Ẹ káàbọ̀.
Kò sára àbí kò lára àbí kí ló ti ń pè ẹ́. Ẹ mélòó mo fẹ́ sọ fún ẹ pé kò yé máa kí mi inú ìlú yìí mọ́. Kí ló há ẹ lẹ́nu? Ọjọ́kíjọ́ tó bá tún kí mi inú ìlú yìí, wàá rí nǹkan tí màá ṣe fún ẹ. Ìwọ ọmọ òṣì, ọmọ omi lásán lásán. Ọmọ òṣì, wọ́n sì ní gbogbo ẹni tó bá ti kí ló bá báyé wọn jẹ́. O ò lè rí ti tèmi bàjẹ́ o, ṣó ti gbọ́? O dẹ̀ sọ fáwọn tó rán ẹ pọ̀ bá mi lé.
Lájúṣe mo ṣe. Èmi lájúṣe mo ṣe o, ọní bá ṣègùn sí i láàjọ bẹ̀rẹ̀ o. Èmi lájúṣe mo ṣe, Àyìnkẹ́ jẹ́ ègún sí o, ọjọ́ bẹ̀rẹ̀ o. Èmi lájúṣe mo ṣe, Àyìnkẹ́ òwò lájúṣe ṣe, ọní bá ṣègùn sí o láàjọ bẹ̀rẹ̀ o. Èmi lájúṣe mo ṣe. Jèmìrì jèmìrì, ọ̀kín lọ́lọ́jà ẹyẹ, ǹjẹ́ mi rán ọmọ mi o, á tù mí lára òye, ó mà á tù mí lára òye, tó bá sùn rán ewé òkò kò ní làkúrọ̀, á tù mí lára o.
Mi ò rò bóyá mo lè tẹ̀lé ẹ lọ sí ọ̀nà yẹn. Kí ló dé? Torí ìyá mi ò ní gbà mí láàyè. Tó bá dẹ̀ gbà mí láàyè ni màá tẹ̀lé ẹ lọ. N kú ti gbọ́, ọmọ mi ti ń bọ̀.
Kí ni mo ṣe fẹ́ tó fi ń pè mí lọ́mọ mi?
Kì í ṣèmi ni bàbá mi.
Táwa ni? Bàbá ẹ̀ ìtumọ̀.
Àwọn ló sọ fún mi pé ọmọ mi ní ọ̀pọ̀ kì í ṣènìyàn.
Ọlọ́run ti wú ẹ lẹ́nu. Mo lè sá lọ.
Fi sílẹ̀ láṣọ, fi sílẹ̀ láṣọ.
Ọkọ mi kò sọ́ra, ọmọ ọlá, ọmọ Yemọja. Kó ti rí. Kojú ẹ̀ ṣe yakoro lọ́bẹ̀. Ṣé hàn fún ọ ní ó rẹ̀ ni? Ọtí ṣiṣẹ́ jù. Kò tí rí. Àbílagún mò ó kọ̀ ni.
Wọ́n fún mi lówó ₦100 ni wọ́n fún mi, àwọn ọ̀rẹ́ mi wọ́n wá fún wọn ní ₦200.
Torí kíni? Kí ọ̀rọ̀ ọ̀nà kí kí sórí kí ọba ọ̀sẹ̀ tiẹ̀. Ó ṣe á gbé ₦100 lé ọ lọ́wọ́ kó pé 200 lé yòókù. Kí gbogbo kátikàti Ọlágúndé o, mo mẹ́sẹ̀ fẹ́ kọ tẹ̀lé rèé o. Mẹ́ẹ̀ fẹ́ kọ tẹ̀lé rárá rárá. Kí ọ̀tá kí gbogbo yèé kọ́ ọmọ ṣuṣẹ́ ṣuṣẹ́ kọ́ agbó òṣì lè lọ kọ́ ẹ kìnìún kan kábẹ́ ọtí rúṣọ gbé dání.
Ìyá mi, kò ń ṣe nǹkan tó ń bí mi nínú nìyẹn.
Kò ti rí.
Kí ló dé tí àwọn ará ìlú tó máa ń pè mí ní ọmọ mi, wọ́n máa ń ní pé àbàmì ni mí?
Kí ọ̀fẹ́ jẹ́ ẹbú. Èsè lóríkì. Mèé pè ọ́ ní ọmọ omi ọmọ Iyemọja bí ọ ṣe rí mi Àyìnkẹ́. Mélòó nìkan ọmọ ọ̀fà ọmọ ọlọ́fà mọ́jọ. Oníkálukú ló lóríkì o, oríkì rẹ̀ tiẹ̀ kì í. Ń bá wù ọ́ nìkan wí. Sọ̀rí lẹ̀ ẹ́. Mo ojú ni tó ní ṣe ni à ń taná wá ọ̀rọ̀. Wọ́n dán lóhùn o. Ọmọ omi, ọmọ omi, ọmọ kìnní. Kí iye èèyàn yá àbàmì ni ọ́, kí ẹ jábà mi. Kí à ń gangan mọ̀ yé jábà mi. Wo ọ̀rọ̀ rẹ yé mi. Ó dẹ̀ tí ayé ọ. Wọ́n dán lóhùn. Dákẹ́hùn. Mo ti gúnyán. Mo ṣe láàsìpọ̀. Mo fi kànnì sí. Kí ọmọ kì í jẹ́ kànnì. Kànnì rẹ̀ ó wọlé tọmú tọmú. Eri bí iye bí kòkòrò ni. Àbí tí ọba ti gúnyán bẹ́ẹ̀ wá bù tẹ̀. Ìsín. Ọmọ mi ò. Má dán lóhùn.
Mi ò jẹ́ o.
Má dán lóhùn. Má dán lóhùn jọ̀ọ́. Mo fi ẹ̀wọ̀n àbà. Ìyá mi dán lóhùn. Ìrọ̀lá alẹ́ ẹ̀. Ah! Mo ojú ni wọ́n bá tó ni à ń wí. Wọ́n dán wọn.
Ah, what are you doing there? Get back to your class. Come, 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 come. Come here. I've always been noticing you. Come. Ah, ah. Gbogbo ìgbà ni mo máa ń rí ẹ tó máa ń dúró síbí Ní gbogbo ìgbà tá a bá ti ń ṣe kẹ́kọ̀ọ́ nínú class. Kí lorúkọ ẹ?
Kò sá.
Ah, ah, ṣé o dẹ̀ máa ń kọ́ ẹ̀kọ́ náà bó ṣe ń jókòó síbí lójoojúmọ́ yẹn?
Bẹ́ẹ̀ ni sir.
Àwọn nǹkan wo ló wá ti kọ́ látìgbà tí tó ti máa ń dúró síbí?
Gbogbo nǹkan tẹ́ bá ń kọ́ ni mo mọ̀.
Gbogbo nǹkan tán bá kọ́ wọn ló máa ń mọ̀. Hey, wonderful. Okay, what is a noun?
A noun is the name of any person, animal, place or thing.
Wonderful, wonderful. Ah, you are such a brilliant boy. Ó ṣe ní káwọn òbí ẹ̀ kan mú ẹ wá sínú school yìí, kó kúkú máa wọnú class, kó máa kọ́ ẹ̀kọ́ bó ṣe ń kọ́ ẹ̀kọ́ níta.
Wọ́n mi wọn lówó láti rán mi lọ sí school.
Ìyá, ah, sórí wàá tún lọ bẹ̀ wọ́n náà ni o. Gbogbo ibi tó bá ti lè rí owó kan wá owó wá fún ẹ. Education is the best legacy. Ṣó ti understand? Pẹ̀lẹ́. Ṣùgbọ́n make sure pé wá school o, make sure pé kàwé o. Ṣùgbọ́n kó mò sọ fún ẹ, make sure pé kàwé. Gbogbo ọ̀nà tí wàá bá fi ṣe, make sure pé kàwé. Pẹ̀lẹ́, máa lọlé torí àwọn management wọn gbọ́dọ̀ rí ẹ lórí corridor yìí. Pẹ̀lẹ́, máa lọlé. Good afternoon. Máa lọlé, pẹ̀lẹ́. Ah, ẹnìkan lórí tí ò ní fìlà yìí. Àwọn tá à ń kọ́ níbí gan nísìnyí wọn ò mọ̀ kankan. Very brilliant boy.
Ṣé wàá yà mí?
Ìyàwó ẹ̀sìn á máa gbóyún díẹ̀ kára yín lè mókun.
Màá mọ̀ ọ̀rẹ́ mi náà ni.
Ẹ pẹ̀lẹ́, ìyá wa.
Àkànbí.
Ìyá wa.
Ṣeun bí ẹ ra jùyà.
Àmín.
Ẹ dàgbà, ẹ darí gbó.
Àmín. Bó lára yín, sára yín mókun.
Mo dúpẹ́.
Ọlọ́run ṣeun. Kò sára, ó kù tọ́jú ìyá rẹ o, àwọn tọ́jú wọn náà.
Dáadáa.
Ẹ ṣé gan, bọ̀dá Àkànbí.
Ẹ àìdúpẹ́ ara ẹni, bàbá ti ń kàn wọ́n náà náà.
Àgbà.
Ìyá wa, ẹ wo, mo ti bá yín jáde ẹ̀ ń kùlé. Bẹ́ẹ̀ ni ìyàwó mi gan sì ti bá yín pọn mi.
Bẹ́ẹ̀ ni, kódà gbogbo aṣọ yín pátá ni mo ti fọ̀.
Ẹ ṣeun, ẹ̀yin náà dàgbà, ẹni dàgbà òyà, ẹni ráre gbìyànjú ayé mi.
Àmín. Àmín.
Ẹ ṣeun.
Ẹ kò tọ́ pé ẹ wá wò ó, èmi àtàtìnúkẹ́ a fẹ́ dóko, tá a bá wá dé á padà wá yọjú sí yín.
Ẹ ṣeun.
Ṣe gbọ́? Ẹ dákun.
Ẹ ṣeun. Ẹ ṣeun ìyàwó.
Ẹ kò sára. Mójútó mọ̀mọ́ sọ gbọ́. Ẹ pẹ̀lẹ́.
Mo dúpẹ́ o.
Ẹ pẹ̀lẹ́. Mo rí yín náà.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Kò sára. Ọmọ mi ń rọlá. Ọmọ mi. Kọ́nìyàn mọ àgbo, kọ́nìyàn lóògùn kó tó fojú gẹ̀lẹ́ kí pápá lọ ó jẹ́ ibi kọ̀ náà ló ní dálé. Irú ààrẹ bẹ́ẹ̀ kọ́nìyàn fura sí ní ọmọ mi. Kò sára ọmọ mi, ọmọ ọ̀la. Ọkùnrin ni ọ́ o, ọkùnrin gidi. Ní gbogbo ìgbà bí mo ṣe máa bá ọ sọ̀rọ̀, ọkùnrin gidi ní kó jẹ́ o, díjú rẹ̀. Èso lọmọ. Yèsí ọrí.
Mi ò rí nǹkan.
Ìyàlájú. Yèsí ọtún rí.
Ẹ̀yin ni mo rí.
Ilé ayé ṣe rere. Ìgbà kan ń lọ, ìgbà kan ń bọ̀. Ilé ayé ò dúró. Bí ẹ ṣe ń wíre di o. Ìgbà kan ọ̀ rí mi, ìgbà kan ọ̀ ní rí mi. Bí ayé ṣe é ṣe rè, a máa fẹ́ lọ síwájú, a máa fẹ́ lọ sẹ́yìn. Ṣùgbọ́n ní gbogbo ìgbà, kó Máa jẹ́ ọkùnrin takuntakun bí mo ṣe máa bá ọ sọ̀rọ̀ ní gbogbo ìgbà gẹ́gẹ́ bí orúkọ rẹ̀ ní ìlara ní èlébí. Òun ni mo ṣe máa wí sí ọ kí máa yé mi Àyìnkẹ́ mi lẹ́nìkan. Ṣùgbọ́n ní àwọn nìkan bá fẹ́ lọ, ìyẹn olówó kí wọ́n bá bímọ sílẹ̀, àkóró rẹpẹtẹ àkókò ẹlòmíràn àkọlé rẹpẹtẹ àkókò ọmọ rẹ̀. Kò sára gbádùn kò dì mú. Ṣé ọ̀run mo pé kò ọ àdìtú ni o. Àwọn ọ̀rọ̀ àdìtú kí lè máa bá ọ sọ ara àdìtú rẹ̀ kò tọ́jú rẹ̀ dáadáa ní gbogbo ìgbà. Kò mọ̀ pé tí ẹ rí á dáa fún ọ ní ìjìyà gbẹ̀yìn ayé rẹ̀ ayé ọ bá mi gbàgbọ́ kó tó wò la gbé kaná kí ọ bá gbé kaná tán kó dúró díẹ̀ bóyá ọ̀lẹ́à.
Ẹ máa ṣeun ẹ bá máa ṣe rí inú, bá ṣe rí inú o, bá ṣe rí inú o. Ẹ ṣeun o, ẹ ṣeun o. Pẹ̀lẹ́, àdúpẹ́. Bá ṣe rí, bá ṣe rí.
Kò sára. Pẹ̀lẹ́.
Ẹ ṣeun
Nǹkan tèmi ní kí n gbé wá fún ẹ lélẹ́yìí pé kò tà á dowó fún ẹ lágbára Ọlọ́run, Elédùmarè á dẹ̀ dúró tì ẹ́.
o. Ojú òní tí yín, ẹ máa ṣeun, ẹ ní fi irú ẹ gbà. Kò sára, a ní ọmọ kì í mọ́. Ẹ bá nílé yóò dùn ọ́.
Tó
Ẹ mọ̀ ṣeun, ẹ mọ̀ ṣeun. Ẹ bá nílé yóò dùn ọ́, kó mú ìyá rẹ̀ kó lù pa.
ẹ mọ nǹkan, kò sára. Sórí tó bá ti di nírọ̀lẹ́ kó wá bá mi lé oúnjẹ tútù tó lè tó ẹ jẹ fọ́sẹ̀ kan kó wá gbà á.
Ebi ò tiẹ̀ ti mọ̀ pa.
Ó tó ní bí a ti máa pa ẹ̀yìn. Kò sára, wá lọ sọ́dọ̀ tèmi kó wá lọ jẹun. Ẹ̀yìn bá pélé ìwọlé lọ.
Ó dáa, ẹ mọ̀ ṣeun,
Ó yá, ǹdẹ ǹdẹ, wá lọ jẹun lọ́dọ̀ mi.
ẹ ṣeun o.
Kò sára.
A ní irú elémọ̀, ẹ ṣe o.
Ó ṣé o, pẹ̀lẹ́. Ó ti tó lówó orí mi.
Kò sára, kò sára, kò sára ọmọ ọlá.
Ìyá mi,
Inú mi náà dùn kí mi yá yín ọ̀nà owó ọ̀nà kan kọ̀yá di kò sára mélòó nìkan mọ́ kí mo fẹ́ ṣe. Kọlọ́jọ́ bá ti dé, ó ti dé ní èèlò oògùn èèlò oògùn ọ̀kan ṣùgbọ́n
mi ò gbọ́ nǹkan tẹ́ ẹ sọ.
ọyẹ gbọ́ mi, ọyẹ gbọ́ ọmọ wí òkú báláyé wíjọ òkú lèmi ará ayé nìwọ kí ọ ṣe àgbọ́ mi.
Ah, ta ló ń fẹ́ pè báyìí? Ah, mọ́mì. Mọ́mì, mọ́mì, ìyá mi, ìyá mi o, yé, mọ́mì, ìyá mi, ìyá mi.
1,000 lórí oúnjẹ èlò.
Lórí oúnjẹ 200.
Ẹ ń bọ̀ mi wá ní change báyìí.
Ṣèbọ́jà lẹ̀ ń ta, ẹ máa wà nínà.
Tí bá ní change, kí ló wà ń bẹ̀? Mi ní change, 1,000 náà ló ń fún mi látàárọ̀. Kò sí change.
Kí lẹ wá fẹ́ kí n ṣe? Ẹ mú wá. Tí bá ti lọ, tí bá ti ń bọ̀, màá fún yín.
Wá fún mi lówó mi o. Má yẹ kó dàbí tìjẹta o.
Mo jẹ́ yín. Ṣé mo jẹ́ yín nìkan tẹ́lẹ̀ ni?
Ṣáà wá fún mi lówó mi tó bá ti ń bọ̀.
Ẹjọ́ ìyá lóúnjẹ. Ẹjọ́ ṣámọ́ ibi tí kápítà wà.
Káfíńtà. Ṣé o fẹ́ gbéṣẹ́ fún káfíńtà ni?
Rárá, òun fẹ́ kọ́ṣẹ́ ni.
O fẹ́ kọ́ṣẹ́?
Bẹ́ẹ̀ni.
Kí lorúkọ ẹ̀?
Kò sára.
Àwọn òbí ẹ̀ ńkọ́?
Wọ́n ti kú.
Ó mà ṣe o, àwọn òbí ẹ̀ ti kú. Ó dà, ta ló máa wá dúró fún ẹ níbi tó ti fẹ́ kọ́ṣẹ́ báyìí?
Màá dúró fúnra mi.
Wàá dúró fúnra ẹ̀? Rárá, àwọn ò kí ń ṣe bẹ́ẹ̀ yẹn. O ní láti léèyàn kan tó máa jẹ́ gẹ́gẹ́ bí onídùúró fún ẹ níbi tó ti fẹ́ kọ́ṣẹ́.
Màá dúró fúnra mi.
Wàá tún dúró fúnra ẹ náà ni. Ó dà, kò burú. Sórí tó bá ti lọ báyìí, wàá tọ̀ kanlẹ̀ pátápátá, wàá wá dúró, wàá wá pòsì ẹ̀, wàá yà síbẹ̀. Ilé kìíní, ilé kejì, ilé kẹta, lápọ̀túnbẹ̀, béèrè Adesco Furniture, òun gangan lọ̀gá bẹ̀.
Okay, ẹ ṣé ma.
Kò sára. Wá gbà.
Ẹ ṣé gan ni ma.
Mo fún ọ, àkótọ́pẹ́. Ó mà ṣe o, kò sára.
Wà ó ti wọ̀.
A ti wò. A ti wò dáadáa ní sí àti lé.
Sákò ń bẹ̀, sákò ń bẹ̀, kó jẹ́ káwọn àwọn alábàárà ò rí nǹkan tí wọ́n fẹ́ rà.
Ṣé ẹ mọ̀ pé ẹnìkan wà lánàá tó sọ pé òun fẹ́ bẹ̀rẹ̀ irú ẹ̀ lẹ́yìn? Mo fẹ́ ta ọjà lánàá, àmọ́ mi ò mọ iye tán tà ni.
Ó lè mọ̀. Bóò ló ṣe mọ̀?
Ọ̀gá.
Ìwọ tó yẹ pé ọkọ rẹ ti yòrò bí ọdún 6 tó wà ń bíbà yìí, àti ẹ̀ tí ìrá mi pé òun kọ́ṣẹ́ débi pé kínní ò tí bẹ̀rẹ̀ iṣẹ́ kíkọ́ rárá débi kọ́ mọṣẹ́.
Haka ni mana. Yabi Yorùbá lọ́sọ̀kọ àìgbọ́fọ́ là ń wò kẹ́ ifá kan kò lè sí ní Kwara.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ní Kwara kọ́, nílọrin ni. Afọ́rí burúkú ọmọ. Sọmọ pé bó ṣe bá gijẹ́ lánàá nìyẹn. Ọlọ́run ló ní kó jẹ́ pé bàbá ṣe kírájọ́ rẹ̀ mi tó ní ká má ṣe yọnu. Tó bá ti tú e ba igi kan jẹ́ báyìí lónìí, só yẹ. Ìwọ gan alára ni màá tà tí màá lọ fi ra igi mi.
Ẹ káàsán sà. Ẹ káàsán.
Ilé ọmọ dáadáa jàre, sálàáfíà ni.
Bẹ́ẹ̀ni sà.
Ta ló ń béèrè o?
Adesco ni mo ń bèrè sà.
Adesco. Èmi náà sì ni ẹyẹ méjì ẹjàsà pẹ̀lẹ́ ọmọ dáadáa. Pàrọ̀ sọ́hun
Ọ̀gá, haka ni mana.
o, èmi náà ní jàre, èmi náà ní Adesco, ẹyẹ méjì ẹjàsà. Tí ò sí nǹkan, kí ló fẹ́ rí mi fún?
Ẹ mo fẹ́ wá kọ́ṣẹ́ ni.
Ẹ́ ọ̀fẹ́ kọsẹ̀ ẹ̀hẹ́n.
Mo fẹ́ kọ́ṣẹ́ ni sà.
Ọ̀gá, tọpẹ́ lẹ́yìn rẹ̀ o, tọpẹ́ lẹ́yìn rẹ̀ o, kọjá mọ́ kọjá kọ́kọ́rọ́ o, tọpẹ́ lọ́jà èmi náà ti ní ọmọ ṣiṣẹ́ lẹ́yìn.
Òdìbò lọ́wọ́ jẹ́ ẹgbà sílẹ̀. Orí ẹ̀ dà fọrí ọmọ.
Wáyọ̀ ẹlẹ́ ọ̀gá, àmì ẹ̀kọ́
Ṣé mo gbẹ́nu ẹ sọ̀rọ̀ tá à ń sọ̀rọ̀ tá à ń sọ̀rọ̀ yìí?
kí ni mo ti ṣiṣẹ́ nísì?
Gbẹ́nu sọ̀hún. Ọ̀fẹ́ kọ́ṣẹ́. Ṣé bí wọ́n ṣe kọ́ṣẹ́ lélẹ̀? Ṣé wọ́n yìí ọ ní ara yìí tó fi gbàyà báyìí? Ìwọ nìkan lọ wá ní. Ọ̀dà kí ló kọ ẹ?
Kò sára.
Kò sára.
Ẹ ó sọ pé kò tọ́ sára.
Kò tọ́ sára ká, kò yàgbẹ́ sára ni. Ọ jẹ ìyà, ọ fẹ́ jẹ ìyà. Yìí sọ pé kò sọ túmọ̀ ẹ̀ fún mi. Orúkọ gangan, orúkọ tó fún ẹ nítumọ̀ kò sára yẹn gangan tí ìyá àti bàbá sọ fún ẹ ni mo fẹ́ gbọ́. Orúkọ ẹ gangan, kí lorúkọ ẹ gangan?
Kò sára ni.
Kò sára náà ni. Tó
Orúkọ ló ń kọ ọba lẹ́ndẹ̀.
ọ̀dà àwọn òbí ẹ náà wá ń kọ́.
Wọ́n ti kú.
Ẹ́ wọ́n ti kú.
Wáyọ̀ Allah, ikú dárọ́.
Ọlọ́run á bá mi fọ̀run kẹ́ wọn. Ọ̀dọ̀ àwọn tó wá ń gbé ńkọ́, àwọn ńkọ́?
Látìgbà tí màmá mi ti kú, èmi nìkan ni mo máa ń dá gbé.
Torí ẹ ni mo ṣe fẹ́ wá kọ́ṣẹ́ níbí báyìí.
Torí pé o fẹ́ kọ́ṣẹ́ ló ṣe wá bí. Ọ̀dà ìyẹn náà sì dá. Ń bo lọ wá ń gbé báyìí?
Sọ̀rọ̀ kò lè kọ́ ẹ jẹ́ sọ̀rọ̀.
Pẹ̀lú sọ́run. Mo ní bo ló ń gbé, òun fọwọ́ sọ́run. Ṣé ọrùn ló ń gbé ni?
Bólà.
Bólà. Bólà níbi tí àwọn ọmọ kìíní wà orí àtàn tí wọ́n ń da gbogbo kìíní sí. Kí ló ṣe ń bẹ̀?
Sẹ́kọ̀ sẹ́kọ̀ ọ̀pá òǹgbogbo sùnmù.
Ọ̀dà. Ṣèbí ìwọ ni ọmọ wá wá, ìwọ lọ̀gá iléeṣẹ́.
Èmi ni senior.
Ṣèbí ìwọ lọ̀gá iléeṣẹ́. Ọ̀dà máa bá sọ̀rọ̀ lọ. Máa bá sọ̀rọ̀ lọ.
Sẹ́kọ̀ ọ̀pá gbogbo ni.
Ṣèbí ìwọ lọ̀gá iléeṣẹ́. Ìwọ lọ̀gá. Kó
Ọ̀gá mi ò faru.
Àti ẹ̀ ń sọ lẹ́nà ò tiẹ̀ gbọ́ ẹ̀ nà rárá. O fẹ́ gbọ́ kó tó sẹnu bí ẹnu ológbò kó gbogbo ẹ̀rú bí kíní.
Àwa
Kí ló ṣe ẹ́?
àgbà wa búra bí wèrè ò bá ṣe é rí.
Wèrè ò lè ṣe mí rí, àwọn ẹ̀gbọ́n ẹ̀ ni wèrè ṣe rí nílé yín.
Ọ̀gá.
Bólà ló ní wọ́n ń gbé. Kí ló wá ń ṣe ń bẹ̀?
Mo máa ń ṣa ike, mo dẹ̀ tún wá ń tà.
Òun ṣàkè wá ń tà á.
Òsákérákétáké.
Ọlọ́run mà kú iṣẹ́ o.
Òsákérákétáké.
Mom, you told me yesterday that I should remind you about the carpenter who was supposed to have carried out the repair of the kitchen cabinet.
Yes, dear. Father forgotten. I don't know. I give him money and the guy will not even do what he's supposed to do. I might just forget about him and get another carpenter.
But it is so often.
Ẹ mo ti sanwó fún un, but èmi ò mọrú èèyàn tó jẹ́. Ẹ máa gà tẹlòmíì ní ká gbàgbé owó tá a san fún, torí èmi ò rí irú eléyìí rí. Ṣé wà ókè bá mi ò rí irú eléyìí rí? Kó má bóyá kó má débí mọ́.
Ìwọ àti ta ni?
Èmi àtàdé school mà ní. That kitchen cabinet is still there. Kò ṣe rárá. Ó wá ń bàjẹ́ sí i. Àwa níbi kankan tá a ti fẹ́ gbé pọ̀tì lé lórí báyìí.
Sórí ọ̀gbẹ́ni Adé school àbí kí ló pera ẹ̀ yẹn? Má ṣàǹfààní ayé àtọ̀run ni. Honestly, ah, ìgbà tó fẹ́ gbowó iṣẹ́ ń bí yìí, ó ń pa kúbẹ́kúbẹ́, ó ń ṣe bí èèyàn gidi. Ó gbowó iṣẹ́ tó ń di superstar. Kí ni gbogbo rọ́bì wo? Abẹ́ta kò fúnra ẹ wá o, kò wá rí. Because tí n bá wà, tí n bá anywhere tí n bá ti pàdé ẹ̀, n ti máa fojú ẹ̀ rí. I regret ìjọ tó ń wọnú ilé yìí. Anyway, ṣe ti ready?
Ẹ a ti ready. Bóyá tí n bá ń bọ̀ kí n yà ń bẹ̀.
Well, that's left to you. Yeah, let's go. Okay.
So just no.
Ṣé o gbàgbé nǹkan kan?
I have everything.
All right.
Ọdún mélòó ló máa gbà ó láti fi parí iṣẹ́ yìí? Ẹ́ owó ti yẹ. Owó ti ń ṣe. Ọ̀fẹ́ sùn ní nbọ̀ lọ ń bọ̀ lọ ń bọ̀ lọ ń bọ̀ lọ ń sá lọ. Ń bọ̀ lọ ń sá. Ṣé wọ́n kọ́kọ́ máa ṣiṣẹ́ lọ tí n bá rọ́ọ̀lù ọ́? Afọ́rí rádaràdà. A ní kọ́ máa èèyàn wá àwọn èèyàn wá láti bí oṣù 3 tó ti bẹ̀rẹ̀ sẹ́ǹsìn ó múyàn wá. Àkúkú mọ̀ bí àkútà ya ni ọ́. Kò sì tẹra mọ́ṣẹ́ o, kò tẹra mọ́ṣẹ́ rẹ pé kò máa wo ràdàràdà o, sóyè ẹ. Wò ó bẹ́ẹ̀ bá béèrè mi kò ní mo jáde mi ní pẹ́ dé, so ti gbọ́. Kò sì sọ fún Gárúbà kò ní mo ti ṣe àwọn igi méjèèjì yìí sílẹ̀, kọ́kàn dán kó dán ní orí orí ni o, kó má bàa jẹ́ o, so ti yẹ ọ dàbọ̀.
Ọ̀gá, ìjọ sá yìí ń pa mí.
Ebi ń pa sọmọ tó ṣe ń sìn, ìwọ náà pé bí ń bá ń pa kó pé bí ràdàdàdà rẹ àfọrí ọwọ́ ẹ̀. Mo ní kó mú àwọn èèyàn wá láti bí oṣù 3 tó ti bẹ̀rẹ̀ iṣẹ́, o ò mú yàn wá. Mo ní kó sanwó iṣẹ́, o ò sanwó iṣẹ́. Ọwọ́ lanu gbògàdà ń sìn ẹ̀yẹ nǹkan mi, ọ̀gá mi nǹkan mi. Bí bá ń pọ̀ pé bí fọrí rádaràda. Wo nǹkan méjì ló lè ṣe. Inú kó kọjú mọ́ṣẹ́ kó bẹ̀rẹ̀ iṣẹ́ kó máa ṣiṣẹ́ lọ, àbí kó fi iṣẹ́ mi sílẹ̀ kó gba ibi tó bá fẹ́ gbà lọ. Ọ bá sọ pé mórí mi wá kó kó ṣe.
Bá a padà síbi iṣẹ́. Àbàrà. Ọlọ́run ra ní sọmọ túmọ̀ màánú fagi. Ìwọ ń fagi, ebi ń pàwọ́. Gbogbo ogi lẹ máa jọ pa. Máa sọ fún ẹ má ẹ ṣe bí tíṣẹ́ ọ̀dà o. One day, one day, one day e go better, e go better for you, e go better for me. Ṣé o ti gbọ́? Má jà o.
How are you? Adesco dà?
Wọ́n ti jáde, ọmọ tó padà wá.
Adesco jáde. Ìgbà wo ló fi wà ní shop? Tá a bá dé workshop àníbá. Tá a bá fún lówó kó fi ṣiṣẹ́, kò ní ṣiṣẹ́. Èyí tọ́lọ́run bá ràn lọ́wọ́ tó bá ṣe kò ní ṣe eré. Ṣé wọ́n gbé Adesco ṣe pé ni? Ah, what is wrong with him? Àtúmọ̀dé sí àtúgbà ó dàbí pé nǹkan tọrọ ẹ gbà ní wípé kí n lọ kó ọlọ́pàá, kí n wá fi kó, kí n fi kó gbèsè ayé ẹ̀, kí n fi kó gbogbo bíbá, because he will provide my money.
Ah ah, mummy, ẹ jọ̀ọ́. Àwọn ìṣòro díẹ̀díẹ̀ ló fà á. Màá sọ fún wọn pé kí wọ́n bá yín ṣe iṣẹ́ yín.
Ìṣòro díẹ̀díẹ̀. Dìde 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 tiẹ̀. Pẹ̀lẹ́, wọ́n tiẹ̀ lọ́rọ̀ rí lẹ́nu. Kí ló ṣe é?
Ní ohun mi nù.
Inú run ẹ́? O ò tí ì jẹun ni.
Ọ̀gá mi, wọn ò tí ì fún mi lówó oúnjẹ.
What? Adesco fún ẹ lówó oúnjẹ? Kí ló dé tọkùnrin yìí rí báyìí náà nítorí Ọlọ́run? Irú èèyàn jákujáku, èèyàn lásán, èèyàn òṣìwò ní irú bọ̀bọ̀ yìí báyìí nítorí Ọlọ́run? Kí ló dé táwọn ọkùnrin dàgbà tó dàgbà yà lásán? O ò tí ì jẹun, kò tí ì fún ẹ lówó oúnjẹ látàárọ̀.
Ẹ̀ẹ̀kan lójúmọ́ ni máa ń jẹ. Alẹ́ dẹ̀ ni.
Ẹ̀ẹ̀kan ló máa ń jẹun lójúmọ́?
Bẹ́ẹ̀ ni.
Alẹ́ dẹ̀ tún ni. Àwọn tó bí ẹ kọ́?
Wọ́n ti kú.
Àwọn òbí ẹ̀ ti kú. Ìdájú mà lọkùnrin yìí o. Àwọn wo ló wá mú ẹ tó mú ẹ wá kọ́ṣẹ́ bíbá?
Èmi ni.
Ìwọ ló fi rẹ wá kọ́ṣẹ́ bí?
Bẹ́ẹ̀ ni.
Àbí àbí òbí ẹ̀ ti kú. Níbo ló wá ń gbé?
Tá bá ti palẹ̀ mọ́, màá lọ sí ilé ọ̀gá mi. Màá bá wọn fọṣọ, màá bá wọn fọ abọ́. Màá wá padà wá sí ṣọ́ọ̀bù, màá sùn.
What? Nínú workshop bíbá yìí ló sùn?
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí Elédùmarè, kábíyèsí Ọlọ́run, ibi tó sùn lélẹ́yìí. Ah ah, níbo ni mo ti máa dé school yìí? Olórí burúkú ènìyàn, workshop yìí ló sùn. Ah, ẹni tó bá ti rí tí ò bá ti sá báyìí, sòbìyà ló máa sún pa. Kódà ẹbọra bọ láṣọ lọ. Ṣé n bẹ́ẹ̀ wá nǹkan kan kò fi jẹun pẹ̀lẹ́? Lọ fi yẹn jẹun tiẹ̀. Ẹ àmì àmì àmì, má worry, just try and get ẹ wá nǹkan kan jẹ, ṣó ti gbọ́?
Ọlọ́run á pèsè fún
Tó bá ti wá dé, bá mi sọ fún wípé Dr. Adépéjọ béèrè ẹ̀ láti Tolas Estate lẹ́gbẹ̀ẹ́ campus. Wọ́n bá tẹ̀ sọ pé láti Fọlás Estate, ó ti mọ̀ pé ẹyẹ méjì kì í jàṣà, èmi náà ni. Sọ fún wípé tó bá pẹ́ kó tó dọ́dọ̀ mi, ojú tí mo dì í tí n bá là á, tí ò bá délé mi, sọ fún pé mo ní ọlọ́pàá ni màá fi kó gbogbo bíbà ìkó.
mi.
Lọ wá nǹkan jẹun.
Ẹ má sọ fún wọn pé ẹ fún mi lówó.
Máa wọ fọkàn ẹ balẹ̀, gbogbo yẹn ò lè ṣẹlẹ̀, gbogbo yẹn ti yé mi, máa wò ó tiẹ̀. Ó ṣe é ṣe gbọ́ pẹ̀lẹ́, lọ jẹun o, lọ fi nǹkan sínú o, dà kí ọmọdé máa jẹun o, tẹ́bí bá ti ń pa ẹ́ kó máa jẹun, ṣó ti gbọ́? Ọ̀dà ókè díẹ̀ lórí burúkú. Tó yẹ kó sì wà Tó fọmọ síbẹ̀ mọ iye ọmọ náà, tó bá mọ iye ọmọ ni. Àfọmọ sí ọ̀dọ̀ irú èèyàn bí Àdésíkò olórí burúkú, èèyàn játijàti. Ẹ kọ́mọ má jẹun láti àárọ̀. Ẹ bá wa náà bímọ, ká fọ̀rọ̀ ká fi rora wa wò. Irú ayékáyé wo leléyìí? Ọlọ́run Elédùmarè kó má máa ṣèyanu màá ní. Àfi kọ́lọ́run kó ṣèyanu o. Ẹ such a poor boy, ó dẹ̀ ń fi ìyà tó yẹn jẹ́ ẹ àti jẹ àti mu ìyẹn dọ̀ràn. Really? Ah, tí bá mọ àwọn tó bí boy yìí, honestly, máa gbá wọn tó máa gbé wọn ṣépè, máa bá wọn fà ní, because it's, I mean, how is it fair? I mean, look at the poor boy. How can you be so mean? I mean, gbádùn ara mi ṣá, ṣé bẹ́ẹ̀ mi náà bímọ? Ha, hey, ó máa wá ga ọ́. Tó bá wá kú díẹ̀ kó jẹ́ pé bó ṣe máa kù nìyẹn tó lù ẹ́ máa ṣọmọ, kò yẹ kọ́lọ́run fàbí amọ̀ kọ̀ọ̀kan lọ́mọ mọ́, because this is way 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 too too heartless. This is callousness. Ah, ẹ̀yin ẹ lọ́ọ́ jàre. Ah, I can't wait to tell my husband about this. Eh? Nítorí kíni mo fẹ́ kọ́ṣẹ́ iṣẹ́ òun tọmọ tó yẹ kó wà ní school kó máa ṣe dáadáa. Ọmọ tó yẹ kó wà ní school, ọmọ kọ́mọ lọ́mọ máa ṣe dáadáa. Iṣẹ́ náà kọ́ṣẹ́, ẹni tó fi síbẹ̀ gan tí ò gbádùn rẹ̀, òun ló ṣiṣẹ́ ẹyọ kan tì látijọ́ yìí.
Ẹ jẹ́ ká ṣiṣẹ́, iṣẹ́ lóṣù pàǹṣẹ lọ́rùn wọn. Iṣẹ́ ká. Níbo ni ọmọ jákujàku yìí wà? Kò sára, kò sára. Níbo lọmọ jákujàku yìí wá lọ báyìí torí Ọlọ́run tó fi sí ibi iṣẹ́ lẹ̀? Ó sì mọ̀ pé ara Gárúbà ọ̀yà ọba rìnrìn rádaràda jákujàku lọ. Irú ọmọ wo wá lélẹ̀ báyìí torí Ọlọ́run? Kò sára. Ah, kò sára, kò sí níbi iṣẹ́. Ó pariwo irú àwọn rádaràda. Ilé ni àpótí ń jókòó dèdí. Ibí ni ọ̀wà àbàmì. Èèyàn ṣe fi ibi iṣẹ́ lẹ̀ kọ́kàn fi iléeṣẹ́ tá fi yé bí tá fi dálẹ̀. Báwọn lè bá dé nísìn bí wọ́n ṣe gbé ibi iṣẹ́ lọ nìyẹn. Lábàdé la máa wá ibi iṣẹ́ káàkiri. Ọ̀dà yóò wá bà mí báyìí.
Kò sára.
Má.
Wá. Ṣé òun fojú síṣẹ́ báyìí?
Bẹ́ẹ̀ni.
Òun fojú sí dáadáa. Túbọ̀ máa fojú sí ẹ, Ọlọ́run á túbọ̀ máa fi yẹ ṣùgbọ́n.
Àmín. Ó dàbọ̀ mà.
Ó dàbọ̀, kó kọ́gẹ̀ o. Pẹ̀lú ọkọ mi.
Ọ̀gá. Ọ̀gá.
Níbo ló ti ń bọ̀? Ọgbọ́n ohun tí mò ń sọ. Mo ní níbo ló ti ń bọ̀ tó kó tó máa wo bí kànda ha. Níbo ló ti ń bọ̀?
Mo lọ jẹun ni.
Ó lọ jẹun. Níbo ló ti lọ jẹun?
Bẹ́ẹ̀ni. Lọ́dọ̀ ìyàwó tì mí ni.
Ah ah, ó ti ń jí mi lówó, olè ni ọ́.
Mi ò jí lówó.
Ó jí mi lówó. Níbo ló ti lówó tó fi lọ jẹun?
Ah, ọ̀gá, mi ò jí lówó. Àwọn màmá kan ni wọ́n wá wọ́n ní pé ẹ wọ́n fún yín ní iṣẹ́ ṣe ẹ̀ẹ́dẹ̀ ṣe. Mo wá bẹ̀ wọ́n pé tẹ́ bá ti dé, màá sọ fún yín pé kẹ́ lọ bá wọn ṣe iṣẹ́ wọn. Nígbà tí wọ́n wá lọ, wá fún mi lówó.
Olè ni ọ́, olè, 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 olè ọ̀wáyé rẹ̀. Oníṣẹ́ ṣiṣẹ́, olè, olè ń wòran. Oníṣẹ́ ṣiṣẹ́ tán, olè wá wọlé oko. Sọ́mi kọ́ni olè abọ́dún wọn jẹ olè ọwọ́ ọwọ́ lọ́dọ̀ ọ̀yá, dìde, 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 bọ́sùn dìde, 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 dìde wá. Olè, olè jákujáku. Kí ló lè? Ah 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 ah, ọmọ yìí.
Ló ti rí owó tó pọ̀ tó báyìí?
Àwọn mọ́mì tí àbúrò àwọn màmá tó ń mo sọ fún yín pé wọ́n wà yín.
Ó lè ní ọ lọ jí owó gbé.
Ẹ jọ̀ọ́, ẹ fún mi lówó.
Ọmọ jágbàjàgbà.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ fún mi lówó, ẹ jọ̀ọ́.
Kì í fún ọ lówó ẹ. Ó yá gbà.
Ẹ jọ̀ọ́. Ẹ ṣé gan, Ọlọ́run dà fún yín.
Àmín, àmín. So ọ wá lọ sí ọ̀dọ̀ ya Bísí. Ọ ra àmàlà gbígbóná ni o àti àbùlà sọmọ tó mú àbùlà, àbùlà ní gbẹ̀gìrì àti ewédú. Ọ wá ra àkùn, ọ wá so ọ wá fi ògúnfe kan sí, ògúnfe kan ó tó báyìí, ₦500 ni wọ́n ń tà. Sórí eléyìí tó kù yẹn, ọ wá fi ra àmàlà. Ó yá, tètè lọ, wá lọ. Mo ní wọ́n ṣe kó tètè ṣe kí á kó tó máa ṣe bíi kínní. Àyàn gba ajá dùn, ṣùgbọ́n kí la máa jẹ́ kí ajá tó gbẹ ló dé fa fún ọmọ tí mo ní kó lọ ra àmàlà yìí. Àmàlà àti àbùlà dùn, ṣùgbọ́n kí la máa jẹ́ kí àbùlà tó dé òun lélẹ̀. Ọlọ́run ṣàánú wa. Ó jẹ búrẹ́dì eléyìí kù ni àbàjẹ́ sún ọ̀nà owó yẹn kù ni ó fi jẹ àmàlà kù ni àbá fi jẹ àmàlà tán lọ́ba tán. Èjì àtẹ́jì ó géra wọn ẹ̀ẹ́rì lọ́jọ́ yẹn.
Darling, you won't believe we lost that patient today.
Which patient is that?
That one I told you had cancer.
Oh, ah, sorry oh. Sorry about that.
Ah.
Lydia, mo notice pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ó máa ń jẹ́ kí nǹkan kó weigh ẹ down too much. Yeah? You allow your emotions to take you over. I mean, you need to control it. Eh? And of late, I've even noticed another thing. Wípé dà pé wà ní phobia fún ikú. You understand? You bẹ̀rù anything tó bá jọ mọ́ kú báyìí. Ìtẹ́ àwọn olóyìnbó ń pè ní thanatophobia. Àbí bẹ́ẹ̀ kọ́?
Shimo, since we lost Toyo to that horrifying circumstance, my mind usually drifts to thoughts of death and its attendant agony.
Lydia, why do you keep burdening yourself pẹ̀lú ọ̀rọ̀ ikú Tóyè náà, eh? Kí ṣe àṣẹjọ́ ẹ̀ tó ṣẹlẹ̀ sí i, kí ṣẹjọ́ ẹ̀ náà. So why tó ṣe ń blame ara ẹ̀ continually tó fẹ́ gbé kúrò lọ́kàn? Eh?
My darling, we are talking about my child. Ọmọ. Ọlọ́run má jẹ́ kéèyàn rí ikú ọmọ. Ọmọ kan kọ́ ọmọ dẹ̀ dédé kú kó dẹ̀ lọ bẹ́ẹ̀. Anyways, thank you, darling.
That's okay.
I can see that you are gradually turning into a psychoanalyst. Professor Ayo Adepejo.
Ẹ ṣe àfọwọ́kà ni. Ah, Angel, so ti ṣe assignment ẹ tó?
Not yet, Dad. Mommy, please can you explain a point to me in maths?
Ah.
In maths. A point to you in maths. Well, men are better in maths. Go and talk to your daddy about it, please.
No. Dad gets impatient with me if I don't get his explanations quickly.
Okay, Amanda Milamu.
Ah. Oh, so òun report mi fún mọ́mí àbí?
No, Dad. You lose your temper at times when you explain things to me, but Mom doesn't.
Ah, ó tiẹ̀ dá. Ó tiẹ̀ dá. I like that. I like that. And here I was thinking that the natural law of a daughter being closer to the father and a son to the mother will work in my favor. Àṣé mò ń tọ́ra mi ni. So you have a preference for your mom. It's okay, omi ò fi bínú.
No, Dad. I don't have any preference for Mom. I love the both of you and I'm proud of you.
We love you too.
I love you more.
Well done. Ó fẹ́ máa bá Professor taka ara pẹ̀lú òyìnbó. Okay. Me, I love you more, morer, morest, Àǹtí nǹkan mi bá wà tó jẹ́ morest test.
Ó gbé ẹ mọ́ra ni.
Sọ mí, don't mind that jàre.
Oya, come jare, let me explain it to you.
You better let me explain to her. Ṣé mo pé you are not really good when it comes to physics?
Okay, this page, we'll just read it.
Má disgrace ara ẹ o. Ah, okay. Ẹ bá pè mí o.
Ó má ṣe. Tí n bá gbá kí náà sí orúkọ yẹn mú Adesco, tí mo bá kì í mọ́lẹ̀, á mọrú ẹ̀dá tí mo jẹ́, á mọrú ohun tọ́lọ́run fi ṣe mí, á mọ̀ para mi ò yá. Honestly, I will lock him up.
Àjẹjẹ tó mọnú bí. Ẹ máa gbọ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ tí wọ́n rò pé tí ẹ bá dé máa dáná bo lẹ́nu. Lọ́jọ́ tó bá gbé fọ́mátì kan fún ẹ sùn, wọ́n á máa káànú ẹ̀ ní.
Ayọ̀bọ̀dé ṣe sọ̀rọ̀ yẹn dẹ̀ ń dùn mí, ó dẹ̀ ń rún mi nínú pàápàá at the same time. Have you been to that kitchen of late? Ṣó ti bá mi, ó ti débẹ̀ ni? Ó dẹ̀ bẹ́ẹ̀ pò mọ́ ó rí bó ṣe sùn, ó ti sún òṣè tó jẹ́ pé àwọn ògiri yẹn tó ń sun omi. Náà tó nípa máa fọ abọ́, omi máa sun ọmọ máa dà sílẹ̀ lẹ̀, ògiri tuntun sun omi.
Kí ló ń kàn mí pẹ̀lú kitchen? Kí ni mò ń wá lọ́bẹ̀?
Oh, I see. So because that is not your office. Ọ́fíìsì àwa ni, ibẹ̀ ní káwa kú sí. Ibẹ̀ lobìnrin ń gbé. Ìtorí pé ó ti jẹ́ṣẹ́ táwa gbà àbí torí pé a bá ti wà lé ọkọ dandan dandan ká à ń láti ṣe oúnjẹ fọ́kọ, à ń láti ṣe gbẹ. So ibẹ̀ ní Kẹ́mi, ibẹ̀ lẹ sentence mi sí àbí. No, sometimes tó bá sọ̀rọ̀ ọ̀gọ́ máa ń dùn mí because mi mọ̀ ṣé o dájú ni kí n pè ní àbó fẹ́ sọ pé o mọ bó ṣe nira tó. Má worry, máa ṣe fún ẹ lọ́jọ́ kan nàbí ṣe máa kásẹ̀ sókèrè. Bí mo ṣe máa ká, bí mi náà ṣe máa kájọ nìyẹn bí ẹni pé ó fẹ́ mo fẹ́ kú tèmi tọ̀la. Wàá rí pé wàá bọ́ sí kíchìn yẹn wàá dáná tí máa jẹ.
Daddy in the kitchen? That would be most disgraceful if a student should see him.
Ń pẹ́.
Disgraceful is an understatement. In fact, ó máa make headline student magazine gan pàápàá. Prof in the kitchen.
Who cares? Máa dáná o, Ayọ̀.
Kí ló ń sọ gan? Kí ni big deal nínú pé mo kàn ń so oúnjẹ fún ẹ once in a while now, at least to give my wife a treat. Àti ẹ ti ẹ̀dùn náà, kí ni tó ń sọ gan? Ṣé mi ò so oúnjẹ fún ẹ rí ni?
Oúnjẹ ò lè sè. Mo mú bèrè ní oúnjẹ ò lè sè torí mo rántí pò ẹ̀wà nìkan ni mo rántí pò sí. Ìgbà tó dẹ̀ máa fi ṣe tán Ayọ̀ lórí pé kò kàn ṣe wà ká jẹ lọ́jọ́ èmi tẹ̀ mọ́ nǹkan tó ṣe mí náà. Ṣé bó o ṣe lọ́jọ́ náà Ọlọ́run ló mọ iye kọ́lọ̀ tó ní you burnt it. I could not even remember the colour tí ẹ̀wà yẹn mú jáde nígbà tó ṣe tán. Kí ni fàárí ẹ̀?
Irú colour wo, mommy?
My darling, you don't want to know. Kọ́lọ̀ yẹn jọ gàtẹ́. Ó jọ gàtẹ́ gàtẹ́. Ó wá rí gàlọ́ gàlọ́.
Ah, Daddy, Daddy.
Yóò tàbọ̀ Yorùbá fọmọ. Ìyẹn gálọ gálọ gọlọ gọlọ. And you are listening to her. Whatever.
Òótọ́ ni kò ṣeé jẹ, kò ṣeé jẹ ajẹ́tì.
The love no count. You appreciate the small efforts. Do you buy? Ah, okay.
Alàgbà ẹ pẹ̀lẹ́. Ẹ lẹ́ bàbá, ẹ káàsán bàbá, ẹ káàsán ìyá wa.
Adesco. Oh, you pissed me off. Òun dánú bí mi. Bí mo ṣe ń wò ẹ́, ó dé dàbí pé kí n máa gbé ẹ ṣépè. Kó tó débí ni mo ti ń lérí pé tí n bá rí ẹ báyìí mo dẹ̀ máa pa ẹnu mi mọ nǹkan tí mo lè ṣe fún ẹ. Irú èèyàn jákujàku, èèyàn lásán, èèyàn burúkú wo ni wọ́n yìí? Ló gbowó ṣẹ́ ò wá ṣiṣẹ́. Àtúnṣẹ̀ṣẹ̀ wá wọ́ ẹ káàkiri gbogbo Èkó. Kí ló dé tó sọnù ni? Ó dẹ̀ múnú lémi, ó dẹ̀ bàjẹ́ wá fún mi níṣẹ́ ṣe lójoojúmọ́ ayé mi.
Ẹ dákun, ẹ má bínú, ara ìyá mi ló le díẹ̀ ni mo ní kí n lọ yọjú sí wọn.
Ah, Adesco. Ah, ó dẹ̀ máa bẹ̀rù Ọlọ́run. Ṣé kìí ṣe ìyá tó ti kú láti ọjọ́ wo?
Tá a ti fún ẹ lówó tó ló fẹ́ lọ ṣòkú yẹ.
Ló tún fi parọ́.
Tá a fún ẹ lówó, àbá fún ẹ lówó.
Mo ti sọ yẹn fún yín tẹ́lẹ̀. Ẹ dákun, ẹ má bínú. Mo rò pé tí mo bá gbé yẹn wọlé bóyá yóò wọlé ni, nígbà tí ó sì wọlé yìí náà, ẹ dákun, ẹ má bínú, kọ́lọ́hún bá ń dẹlẹ̀ fẹ́yàn rẹ̀, ìyá ti jọ́lọ́hún pè lóòótọ́ tipẹ́tipẹ́.
Ẹ gbọ́dọ̀ dúró rọ́bà tìbàtì tó ṣe o tún fẹ́ gbowó mi lọ́wọ́ wa nìyẹn ká tún lè ẹ̀kọ́ ẹ pé ara màmá ò yá. Kí ló dé tẹ̀yìn oníṣẹ́ ọwọ́ máa ń ṣe tẹ́ máa ń ṣe tẹ́ máa ń hùwà báyìí, tẹ́yìn máa ń hùwà báyìí, ṣé irú eléyìí dà báyìí?
Ó mọ ohun tó tiẹ̀ wọ́ọ̀sì pé irọ́ ti pa wọ́n kú.
Ẹ́
Irọ́ yìí ni.
ah, eléyìí ẹ̀ parí, eléyìí ti pọ̀ jù.
Àbí bá ní pé kó gbowó kó má ṣiṣẹ́.
Ẹ̀yin àgbàlagbà náà lẹ máa ń sọ pé olóòótọ́ ṣòwò yìí là ló ti bá fún ọmọ tó ń ta búrẹ́dì ìjàrún tó ní búrẹ́dì òjọ́ rèé, búrẹ́dì gbóná dé, búrẹ́dì gbóná dé, ọba ní òun ta búrẹ́dì ìjàrún, ta ni ó rà lọ́wọ́ ẹ̀? Lèmi náà ní kí n rọra gbé yẹn sí i.
Gbó tó bá bọ́ sí kíchìn yẹn tó bá ṣe ohun tó yẹ kó ṣe. Àdé.
Ẹ wo, Ẹ ṣeun. Wọlé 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 wọlé.
Tí ata lè yọ jẹ ata ti sápá yàn lórí.
Bóyá
What is wrong? Kí ló ṣe é? What is wrong with you? Ọmọ tó wà lẹ́yìn ẹ̀yẹn was the boy I told you about o. That was the boy.
Mommy, it stinks to high heavens, Mom.
Ah, stop that.
Òótọ́ lọmọ yẹn sọ. Ọmọ yẹn, in fact, ó ń gbà seriously ni. It took every strength in me láti suppress the disgust yẹn. Ọlọ́run.
Ẹ wo, ẹ mọ̀, ó ní ohun tó ń lé bí nǹkan ò lé o. Ọlọ́run ló mọ̀, ó lè má jojú lásán o. Because there's a lot about that boy that I don't even understand myself.
ọ̀yà fún mi ní tíṣù. Kí mo ní kò mú wá? Ilẹ̀ ní ẹ ṣé tí àti ha kò yàtọ̀ síra wọn? Kò ibi ìró rẹ̀ o kò yàtọ̀ sí ẹ létí. Ha, hámà àti tíṣù. Mo ní mú tíṣù wá, ọlọ́mú hámà. Ṣé ha àti tí ṣé kò yàtọ̀ síra wọn? Bó dẹ̀ wá. Bó dẹ̀ síra. Ọ̀yọ́ ọwọ́.
Adesco! Adesco! Ah! Kí ni túmọ̀ eléyìí náà?
Ẹ má dá lóhùn. À ń ṣiṣẹ́ lọ́wọ́. Mo ní kó mú tíṣù wá, ó wá lọ fẹ́ mi ní hámà. Ṣé kò mọ̀ yàtọ̀ láàrin tí àti ha ni?
Ló wá ti fi àmọ̀ fọ́ ọmọ ọlọ́mọ
Mi fi fọ́ ọmọ nímú, mo kàn fi ní kí n fìdí rẹ̀ lọ́ra fún ẹ̀rọ nímú kó lè bá ń gbóòórùn hámà àti tíṣù ni. Àti tí ọba tiẹ̀ lè gbọ́, tí ọba lè gbọ́ ha àti tí, ó yẹ kó lè gbóòórùn hámà àti tíṣù.
Adesco, tó mọ̀ pé child abuse ó ní tó ṣe tó mọ̀ pé ó lè lọ sí ẹ̀wọ̀n fún tó ṣe iṣẹ́.
Lórí kíni? Ṣe bá nǹkan ọmọ tí ò lọ́pọlọ ni? Ṣé tí kò bá sí tí bá jẹ́ kò sára, ṣé kò sọpọlọ náà ni?
Ṣé kọ́ ọmọ níṣẹ́ lélẹ̀? Fún mi ní àmà ọwọ́ ẹ̀.
Kí lẹ́ fi ṣe?
Fún mi àmà ọwọ́ ẹ̀, my friend. Ó bí mi question. Ah, can you imagine?
Jẹ́ kí n gbé first aid wá.
Jọ jàre. Ah, kí wọ́n gan mú ṣe jábẹ́ ẹ̀ lára mu.
Èmi mọ̀ yàtọ̀ láàrin hámà àti ṣíṣù hámà. Orí orí.
Darling. Mo ti rò nǹkan kan sí ni pé kó tó di pa máa lọ mú boy yìí jáde ní hospital. I'm thinking we should not return it to Adesco. Because bí mi ṣe ń wo Adesco yẹn, mi ò rò pé ó gbádùn. Nígbà téèyàn mú àmà tó là mọ́ ọmọ nímú, tó dẹ̀ tún ń justify ẹ̀ by saying that ẹ kìíní kan ni mo ní kó wá, kìíní kan ni kó tó bá ń kí ọmọ yẹn mọ́lẹ̀, tó bá pa lọ́la, ó tún máa fún wa ní reason ni o tó fi láti pa ọmọ yẹn. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn ò ṣe fi èèyàn tì because mi ò rò pé ó gbádùn wọn jọ nítorí Ọlọ́run. So I'm of the opinion that tá bá ti mọ́ ọmọ yẹn sìn, bóyá ká máa mú lọ lé kó lọ máa bá wa gbé, ká máa tọ́jú ẹ̀.
Lydia, I mean, why tó ṣe ní láti bá wa lọlé? Eh? I mean, kì í ṣàṣe pé a ní ìdí ọmọ ọ̀dọ̀ anything tá a bá fẹ́ ṣe fún a lè ṣe fún, kò dì kì í ṣe dandan kó wa máa bá wa gbé náà.
It's not about ọmọ ọ̀dọ̀. Ẹnikẹ́ni téèyàn bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, òun náà lẹ́nì kejì ènìyàn náà, ọkọ mi. Okay, nígbà tí wọ́n bá sọ pé "I don't care" and that person is saying "I don't care," so who's gonna care? This "I don't care" attitude, ó ti pa a lot of people, and èmi ò like irú nǹkan bẹ́ẹ̀. Jẹ́ ká help ọmọdé.
Ọmọ tó ṣẹlẹ̀, gbogbo ohun tó ń sọ pátápátá ló yé mi. Do you understand? And èmi gan, I feel for the boy, but I mean, ìṣòro ayé tá a wà ń sìn yìí, èèyàn láti máa ṣọ́ra ni, èèyàn láti máa ṣọ́ra ni. Ẹ ìwọ ó ti dé pẹ̀lú sentiment ẹni, ó kì í ròdà kejì sentiment yìí náà ṣá ni.
Sweetheart, listen, that please. Johnny Toyolo, let's help this boy. My mind is just like, we should help him. I mean, look at how he's been subjected to an inhuman treatment.
Bá kíní lọ Human treatment bá dín nídìí nǹkan ló máa ṣojú sí yàn, máa ṣe kíní kan ní.
Èmi, I do my face like this all the time.
All the time ẹ wo ni.
Like this. This is how I.
Torí tó máa ń ṣe tó bá nídìí nǹkan yàtọ̀, òun kàn mọ̀ owó yìí ni. Ṣáàjì lọ́mọ mọ́.
All right, darling, thank you.
I didn't say I just said ká lọ mọ́mọ́.
I love you. Thank you.
Whatever.
Yeah, careful bẹ́ẹ̀ o.
Yeah.
Kò sọ́gbọ́n tó lè dá, kò síwà tó lè wo, kò sọ́nà tó lè gbà o, tó lè mú táyé lọ́rùn o. Ilé ayé ìgbà díẹ̀ ni o, ọmọ aráyé ló ń ṣe wèrè o, wèrè ló ń tọ́ o, àfi kó máa hùwà wèrè o.
Kí ló sọ ẹ? Kọ́ kí n wá kọ́ kí n mọ́lẹ̀ kí.
Ọmọ aráyé ló ń ṣe wèrè o.
Bẹ́ẹ̀ni sẹ́hùn, ọmọ aráyé ẹ̀ wo ló ń ṣe wèrè? Ìkọkúkọ Ọlọ́run máa ṣàánú fún wa o. Ṣé bí wọ́n ní bílẹ̀ ò bá tójú ẹni sú, èèyàn kì í mọ òkun ẹ̀rìn ni. Ìwọ ń dé ọkàn ń tẹ òun rìn òkun bàṣubàṣu. Nǹkan téèyàn bá mọ̀ èèyàn máa ń béèrè ni. Ọ̀jọ̀gbọ́n tó kọ orin yẹn ó ní ọmọ aráyé ẹ ṣe rere o, ilé ayé fúngbà díẹ̀ ni o, ọmọ aráyé ẹ ṣe rere o. Ọlọ́run Elédùmarè kó bá wa jẹ́ kí ẹ̀mí ọ̀jọ̀gbọ́n olórin kógùn jẹ́ kórí ẹ̀ pé o, má kọ̀ ọ̀kọ́ púpọ̀ mọ́ só yẹ kó dẹ̀ jẹ́ kémi gbádùn níbi iléeṣẹ́ mi o. Lárúbà tí ó rí ò pé.
Ẹ má kọ́rí mi. Mo jẹ́ Tọ́pẹ́, mo jẹ́ bàbá Tọ́pẹ́ o. Ìgbà tí mo rí owó ìgbọ́jú sẹ̀rí lẹ́rí ni mo rí wípé mo jẹ́ bàbá Tọ́pẹ́.
Ó sì máa gba ìgbájú yẹn náà ni. Ó gba ìgbájú yẹn náà ni. Ká tó wí kó tó kó gbogbo ẹ̀ sẹ́nu bí àmọ̀tẹ́kùn. Ó fẹ́ kí n bínú sí ẹ lónìí o, torí ìkọkúkọ tó ń kọ yẹn orí rẹ̀ ò pé o. Ṣebí téèyàn bá gbédè èèyàn máa béèrè èdè lọ́wọ́ elédè ni.
Ó máa bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹlẹ́dẹ̀ ni.
Ta lẹlẹ́dẹ̀?
Ṣé bí èwo ló sọ bẹ́ẹ̀ ní sẹ́?
Àwọn ẹ̀gbọ́n ẹ̀ lẹ́lẹ́dẹ̀, àwọn ẹ̀gbọ́n ẹ̀, àwọn ẹlẹ́dẹ̀ ẹ̀ máa dò ni wọ́n. Elédè ni mo pè fún ọ. Bá mi pè, sábà mi pè bàbá John. Kó sọ fún bàbá John, sọ fún pé nígbà tó ní kí n kó iṣẹ́ wá mo bá ṣe ṣẹ́ ọ̀sẹ̀ kejì rẹ̀ o, tó sọ pé ọjọ́ kejì lòun máa wá gbé, òun máa wá kówó fún mi. Ọjọ́ kìíní, èkejì, ẹ̀kẹta, ẹ̀kẹrin títí tó fi di ọ̀sẹ̀ kejì kò mú owó wá. Sọ fún yín pé ọlọ́pàá ló ń bọ̀ wá gba owó yẹn. Tọ́lọ́pàá bá sì wá gba owó yẹn lọ́la, tí ò bá mú owó yẹn wá lọ́la, tí ọlọ́pàá bá wá gba owó yẹn, yóò kọ́kọ́ lọ sun àtìmọ́lé náà dáadáa. Èmi wọn sọ bẹ́ẹ̀, ọyá sáré pè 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 pè.
Mo rò pé sọ pé kí n sáré lọ, bá sọ pé mi ò mọ àdírẹ́sì, mi ò mọ̀ pé orí fóònù.
Mo ní kó sọ kó kọ́ kó pè lórí kìíní, kí ló máa ń ṣe ẹ́?
Bàbá John.
Bàbá John, bàbá òtún mọ bàbá John.
Oga, Oga, I no get come card.
Ẹ etí ẹ wá di ni.
Na woman being e dey talk inside phone.
Ẹ ọ wàá gbọ́ ohun tí MTN sọ fún ọ́nbẹ̀ yẹn ni. Wọ́n ní kó tẹ *606# kó fi yá owó, kó pe nǹkan tó ẹni tó bá fẹ́ pè, tó bá sì ti pè tán, ńgbà tó lóun bá ṣòwò fún ẹ, kó dá padà síbẹ̀.
Ìgbádùn tó tó báyẹn ò sí láyé.
Oga, I no fit borrow am. Oga, make I no tell you lie. I no go borrow in my life. Where I go dey borrow now?
Báwo ló ṣe ya dìdìrìn báyìí? MTN fún ẹ ní àǹfààní pàtàkì, oore ńláńláńlá, oníwò òfẹ́. Bọ́lá, báwo lẹ́yìn tí máa ń ṣe báyìí? Ńgbà tí oore tí wọ́n fún ọ ní àǹfààní pàtàkì pàtàkì tó yẹ kó lò, oníwò ní lò. Ta ló wá fẹ́ kó lò? Ó fẹ́ kájá lò àbí ó fẹ́ kéwúrẹ́ lò? Tẹ́kí yé fún mi kó gba credit, kó sáré sí nǹkan tó fẹ́ ṣe kíákíá kíákíá.
Star
*606#. Kó dẹ̀ kúrò bẹ́ẹ̀. Ẹ bó lẹ́tẹ̀ ṣe mo re bí pálapàla tìyín náà tí ò mọ ore nìyẹn ń bọ̀ déńjọ́ ní ó ní mo kí ló kò sára kò sára kò sára kò sára àsọlára àsọlára tó ń gbà tó débi tó lọ́wọ́n lára òun èyí kò sára lórúkọ òun ta kọ́ńsẹ́ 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 tó fún wa ní kọ́bọ̀ tá a fi kọ́ńsẹ́ ó fẹ́ mọ sẹ́tán báyìí nísìn làwọn ará rẹ̀ wá gbé lọ. Tó bí ìwọ náà sọ wọn pé o tí ì sanwó, o ì sanwó sẹ́rẹ̀ tán.
Oga.
Ilé ọlọ pátápátá torí ìwọ náà, ìwọ tó mórè yìí ilé ọlọ ni.
Make you no Make you no pursue. Oga. Na gode MTN, na gode MTN, na gode MTN, e don borrow me.
Ọ̀ya ya pé bàbá John kíákíá.
MTN na mai karufi wallahi tallahi. Oga, e never go. Hello? Hello, Baba John. Na me dey talk. Garuba for Adesco. Eh, na Konisho. Eh. Wallahi tallahi, make I tell you, my oga, e don dey para very well. Eh, he say he go call police if you no come pay the money wey you hold am, because he say he don carry that work, he don carry am go. Tey why he no pay? He come dey para for me now, na me he dey talk to. He say make I call you, say he go call police. If he carry you go police, he go carry me too go lock for police station. After police station, he go carry me go to wetin I dey call am, Pirichi. Kò dákọ́ lọ sẹ́wọ̀n o, torí Ọlọ́run tó bá di ìrọ̀lẹ́ àbí nísinsìnyí kí ẹ tètè má bọ̀ àbí kọ́ pé ọ̀gá mi.
Ọ̀ya, rántí pé ọ̀ya owó yẹn ni.
Hello.
Rántí pé ọ̀ya owó yẹn ni.
Make it see or make it call my oga because this credit e go waste now.
Kó mú owó wá ní kò sí Ó ti tó, ó ti tó fún ọ̀ya owó ni, ọ̀ya owó ni, orí ẹ̀ dàrú ni. Àlọ́ ya owó, ọ̀ya owó, o tún fẹ́ fi o tún ya owó.
Ṣebí èmi ni mo ní owó, èmi ni mo yá owó ni.
Kì í má ṣàánú ẹ.
Èmi ni mo ní phone. Oga, make you no seize me now. Make you no seize me my phone, oga.
Ń ka ení.
Wala, oga.
Bí mo bá ka ení, èjì, ẹ̀ta, tí n bá rí ẹ ń bíbà ọ́ parẹ́ ni, ọ́ parẹ́, àwa ní rí ọmọ. Wo bó ṣe ń wà níwájú mi, ò ń bí mi nínú, ò ń bí mi nínú ọ̀dà.
As that boy e do, I no fit do am. That Tosara, because Yoruba e dey talk am, e say ìmàdò ìbáṣe bí ẹlẹ́dẹ̀ ẹ̀bà lẹ́ńjẹ. Èmi ò lè ṣe bẹ́ẹ̀ láéláé, oga, make you no pay.
Wo ò tiẹ̀ ń ṣe màdò rárá. Sórí bí mo ṣe ń wọ̀ yìí, àmọ̀tẹ́kùn ni wọ, àmọ̀tẹ́kùn, àmọ̀tẹ́kùn ni ọ́. Orí rádaràda jágbajàgba yìí, wo o tiẹ̀ ń run mí inú bí mo ṣe ń wọ̀ yìí. Ó yá, dìde kó parẹ́ báyìí. Àbí èmi Tí n bá ka èjì, ẹ̀ta, tó ń bá tún rí ẹ ń bí báyìí, màá díjú báyìí.
Ọ̀gá.
Tí n bá ẹ síjú báyìí, o ti parẹ́ nìyẹn.
Ah, ti di kò sọ.
Ení, èjì, tí o bá tí ì dìde kó o parẹ́ báyìí, o ti parẹ́ náà nìyẹn.
Ọ̀gá, ẹ má jẹ́ kí n dín tòsára.
Yéè, màá mà síjú.
Tòsára náà ó ti lò.
Màá síjú.
Ah,
Tí mo bá síjú, ọmọ yìí fẹ́ parẹ́.
Ah, ọ̀gá.
Ẹ gbà mí, ọmọ yìí fẹ́ parẹ́, ọmọ yìí síjú, ọmọ yìí fẹ́ síjú. Màá síjú, màá síjú.
Good afternoon, darling. How are you? How was school today? Ṣé dáadáa ni? Ẹ pẹ̀lẹ́. Ah ah. Kí ló ṣẹlẹ̀? Ah, what's this excitement about? Kí ló ṣẹlẹ̀?
I have a good news for you.
You do?
Yes.
Ah, oh yeah, shoot me.
I'm going to be in JS2 on Monday.
What? Ó ti lé ẹlẹ́rẹ́ nìyẹn o. Oh, congratulations. So you passed it. Oh, beautiful, beautiful. Nice. So ó ti mí pé ẹ̀yin méjèèjì ń sìn ẹ máa ma fi gbàgbàgà pẹ̀lú ra yín nìyẹn.
Yes.
Ah, that's wonderful. So it means that tó o bá ṣe dáadáa, abẹ́ in class, á tún yà ẹ́ sílẹ̀. I hope that's not what you want.
No.
I know that you both are very brilliant. That's wonderful. I'm proud of you every day. Pẹ̀lẹ́.
I can't wait to be in secondary school just like.
Don't worry, don't worry, don't worry. With hard work, I told you you're going to catch up. And you're doing very well.
Thank you. May God bless you, ma.
Amen. Amen.
Damn hungry.
Kí ló dé, ṣe bó ṣe dé ni? All right, nǹkan tẹ́ bá fẹ́ lè nílẹ̀ máa jẹ. Tẹ́ bá fẹ́ pizza pẹ̀lú ice cream, tẹ́ bá fẹ́ ká jáde, we go and pull off, we just go out. Congratulations, my darling. Oya, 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 bring your bag. Ẹ lọ bọ́ṣọ. Kí lẹ fẹ́, ṣé ká jáde ní àbẹ̀ máa jẹun lé?
I don't know.
Ẹ jẹ́ àjáde. Let's go out. In fact, mi ò believe pé nǹkan tó tó yẹn wà lórí ní orí ọmọ yẹn. Kọ́mọ lọ́pọlọ tó tó yẹn. Very brilliant boy.
Oh, results. As in, I was shocked. Mo sense pé ó yẹ kó wà brilliant, but not to that extent. Ah, no, ó jọ mí lójú. Ó jọ mí lójú.
Ah, no, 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 no. Ọmọ ni. Honestly, ọmọ ni. I am so glad that we helped him. I mean, ìgbà tó ti dénú ilé ló ti ń ràn mí lọ́wọ́. Á bá mi fọbọ́, á bá mi tí bá ń dáná oúnjẹ. O mọ̀ pé ojú máa ń ro mí àti ṣe mọ́ínmọ́ín. Bọ́n nítorí pé ó ti wà ń bẹ̀ báyìí, bí ṣe ń ṣe ló ṣe ń, ah, ó easy fún mi, ó yá lọ lọ ata wá, lọ lẹ̀ wà wá, lọ ṣe kìíní kó rí pé breakfast food wa gan change because I have somebody to help me out with it.
That's right. That's right.
Àló tún fọṣọ ń lọ. Èmi ò rírú ẹ̀rí, èmi ò rírú Ọlọ́run rí o. Tó bá ṣe gbogbo àwọn iṣẹ́ yẹn tó báyìí, máa imagine pé, ah, kó tiẹ̀ wá lọ jẹ́ mi mo bí ọmọdé. Ah, pẹ̀lú bó ṣe jẹ́ pé mi náà kan mo bí aṣáà, we are doing our best.
Bẹ́ẹ̀ni o. In fact, èmi gan mo ń rí as my son already, àbí kí ló tún kù tó mọ́ ń ṣe fún èèyàn tí ó ti ṣe.
Honestly, honestly, ọmọ dáadáa ni.
Thank God.
Internet is the global system of information exchange, which is based on the use of computers and other communication.
Shh, Kosi.
What happened?
Why do you read so loud? Learn to read silently without moving your lips. I've told you this before. You can't read fast enough if you read aloud.
I just want to hear the sound of my voice.
Even when your voice is as hoarse as a frog's.
But I don't know what is wrong with my voice these days.
I think I know what is wrong with your voice.
What? Tell me.
I think you're approaching puberty.
Puberty? Really?
Yes.
Darling, that reminds me. Ṣé mo pé ọ̀la ni anniversary Tóyè ọmọ wa tó ṣaláìsí. So I'm thinking maybe we should take flower to his grave. No, just to remember.
Jọ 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 jọ, nítorí Ọlọ́run, Lydia, jọ jọ now. Ah, kí ló dé? Kí ló dé gan-an? Kí ló ṣẹlẹ̀ gangan? Ah, look, èmi ò ráyè gbogbo ritual yẹn mọ́. Ah, mi ò ráyè ritual ni now. Ṣé kò dìgbà tí wọ́n bá gbé ẹbọ lọ sórí ìta kó tó jẹ́ ritual ló ṣe? Anything you do repeatedly and religiously, ó ti di ritual. Èmi ò ṣe mọ́, I am tired, mi ò ṣe mọ́. Ah, ọmọ tó yẹ pé gbà tó kú gan kò gbọ́njúmọ̀ wá as parents yẹn la. Please, jọ, nítorí Ọlọ́run, mi ò lọ anywhere. Ah.
Okay. But darling, that's uncharitable.
Uncharitable. Uncharitable. Bí ẹ̀yin lè bí ọkùnrin ṣe máa ń rí sí, ó yàtọ̀ sí bí ẹ̀yin obìnrin ṣe máa ń rí sí. Sí ọkùnrin máa ń deal pẹ̀lú facts, pẹ̀lú stark realities of life. Pẹ̀lú obìnrin, no unnecessary sentiments and kìíní kan lẹ́kan bá and ó dẹ̀ máa jẹ́ kẹ́ come across as being like ọmọdé. Ah, èmi ò gbé flower kankan lọ síbi kankan mọ́. Èyí tá a ṣe ní last year yẹn ti tó, ó ti tó. After how many years? Ah, please. Ah.
Sorry to disturb, but the baby picture in the sitting room, was that you when you were a baby?
Wrong. It's my brother.
Your brother. Where is he? Where does he Since Mom is a medical doctor, why did she prevent you from dying?
It was a good disaster.
That must be a joyful experience for Mom and Dad.
Wasn't it?
But anyway, the village is a good life.
When will you even go and visit your folks in the village?
I don't have any in the village.
Where are your relatives?
I don't have any relatives. I'm just alone in the world.
Can that be true?
Yes. My mom does not have any relatives. This is something I don't like to talk about.
It's sad. I feel odd too that I haven't a brother or sister. I even feel jealous when others talk about their siblings.
Just like when people talk about their parents. But I thank God I still have your parents.
I feel sleepy. I want to go to bed.
Me too.
Good night.
Bye.
Bye.
Yeah. Ah ah. Book wall. Ah ah. Sísìn tí mo tún sáré fi ẹ́ sílẹ̀, ó ti gbéwèé.
Ọmọ kúrò jàyé mu kàn rántí kinní kan ni mo dẹ̀ ní kí n sáré ṣíwèé kí n wò wò ìwọ ni ó ti ti gbéwèé. Abẹ̀rẹ̀ ní ẹjọ́.
Ìwọ ò tiẹ̀ mọ̀ pé bóyá ibì kan náà tí kì í kàwé anywhere at all ni.
Kí ló dé náà? Bó lè yan tí lè kàwé? Ṣé o sí special place kan tí èèyàn máa ti kàwé? Anywhere èèyàn ti lè kàwé. So far tó bá ti wà okay fún un.
I hear you. How far na ọ̀rẹ́ ẹ̀ tó ń bọ̀ nǹkan? A ti ń dúró de láti ẹ̀kan náà.
I don't know, ó lóun bọ̀ ló sọ fún mi. Mo ṣe tún pè é sí.
Ṣó ti kọ̀lẹ̀?
Mo ti pè é. Mo ti pè é, ó lóun bọ̀, òun bọ̀. Ó máa tó débi.
Ibo ló tiẹ̀ ń rò láti ṣe youth service ẹ̀, bóyá tó rò pé kán gbé ẹ lọ àbí tó fẹ́ kábẹ́ process ẹ̀ sí?
Ọmọ mi kàn ti ń wo ni pé bóyá kí n lọ sí bóyá bí eastern side yẹn àbí ẹ fi ọ.
Kò sí.
Yeah.
Somewhere in the east.
Yes.
Á jẹ́ pé o fẹ́ copy me again yẹn.
Copy ẹ̀ báwo?
Yes now, mo ti notice anything tí máa ti ṣe, ìwọ náà máa ṣàfẹ́ ṣe ṣá. Ṣé torí pé mi ṣe service tèmi ní east?
But then tí bá tiẹ̀ ṣe nǹkan tó bá fẹ́ ṣe àbí nǹkan tó ṣe, you are a great influence in my life.
Mm.
Yeah.
It's good. I'm humbled and honored.
So, yeah, man. Ah, Tómilọ́lá, wo ẹ̀rù ń bà mí o.
Yeah. Kí tún nìyẹn?
Ẹ̀rù ń bà mí nípa gbogbo eré ọwọ́ tá à ń ṣe yìí náà ni. I don't think I will let daddy and mommy know about this thing. They won't be happy.
Kò sí. Please, don't start again. Not today.
Tómilọ́lá, see, jẹ́ kí kinní yí ẹ̀ náà. Tí daddy àti mommy bá mọ̀, inú wọn ò ní dùn náà. I know what I'm saying o. I really want something that will get them angry.
What do you really want? Do you want me or not? You know what?
Tómi, try and understand now. Tómi, ṣé lè tó ń ṣe yìí? Ní sùúrù. Tómi. Ah. Tómi, are you ah? Ah.
Kí ló ṣe cousin ẹ̀ tó dẹ̀ fi zoom bẹ́ẹ̀?
I don't understand. A kàn ní little argument ni, ó dẹ̀ wọ mọ́tò, ó dẹ̀ ń lọ.
Argument. Jẹ́ kí n pè.
No, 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 má pè, má pè, má pè, má worry. It's something we go to sort out about daily.
Eh.
I will sort it out. It's not a big deal.
But I don't see Tomi like someone who gets upset easily. Just like you.
Ó kàn máa ń wáyé bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, family thing ni àdúgbò fílẹ̀. Gbàgbé.
Kò sí wàhálà, kò sí wàhálà. Rafa, project ẹ̀ ń kọ́.
Project mi, èmi ti parí project mi, èmi ti graduate ló mọ̀ fílẹ̀.
Ọlọ́run ló bá tọ́. Ọlọ́run.
Ó yẹ kó mọ̀ náà rí kò lé bẹ́ẹ̀.
Kí ló máa ṣẹlẹ̀ báyìí nísìnyí? Alpha, ibo ní ká.
Jẹ́ ká lọ, a máa mú Uber mẹ́rin náà. Yes, yes, sir.
Kò sí wàhálà.
Ó ti bínú tiẹ̀ lọ nìyẹn.
Kò sí.
Tómi, what is the problem? Kí ló ṣẹlẹ̀? Try and understand me, Tómi. This can't happen. We are brother and sister.
No. Má gbé yẹn wá o. We are not brother and sister.
Okay, let me put it this way. We are like Ẹ̀gbọ́n tàbúrò. I mean, àdàbí ẹ̀gbọ́n tàbúrò ni now. How can this happen?
Kò sí má gbé wá. We are not related. Ọ̀rọ̀ tó wà láàrin mi àti ẹ̀, ó ti kọjá gbogbo eléyìí. Please do not come up with this feeble excuse.
Tommy, you see, if Dad and Mom gets to know about this, báwo ni ṣe fẹ́ kàn feel with all the love they showed to me? Their parents will not be happy about this.
My parents, not our parents. Kò sí, the fact that èmi àti ẹ̀ a jọ dàgbà sínú ilé kan náà, wọ́n jọ tọ́ wa nínú ilé kan náà, a jọ grow up, kò sọ wá di mọ̀lẹ́bí o. We are not related.
Tomi.
You're not my brother. I am not your sister.
No.
Get that straight. I am in love with you, and you know it.
And Tommy, you know that I really love you too. You know it.
You love me?
I do. But it can't happen between us.
Kò sí, you love me.
Yes, I do.
You sure you love me?
You know that. What? Oh, Tommy, no, stop. Tommy, no.
I am extremely impressed and I feel an inner elation, really.
We rescued him from the heap of societal garbage, so to speak.
Oh.
And now he's ready to take a leap to Olympian heights.
I am very happy for you, honestly. 9 international prizes. Wow.
In fact, all heads were raised in awe when the Vice Chancellor announced his singular academic excellence.
Don't start now.
The best student physicist in this or any university anywhere in the world, with an unusual average score of 107%. Ah, in fact, I was dazed when his name was mentioned.
How I wish he's just our son, and I can just say that a genius is born unto us.
I get so titillated. I mean, orí mi máa ń wú kí ọmọdé mọ̀wé.
Hello.
Ah.
Hi.
Mom, Dad. Sorry to have kept you waiting.
Congratulations.
Thank you, Dad. A lot of friends want me to take photograph with them. Even the press will not allow me to rest. All of them are just dragging me here and there.
And two American journalists asked for his autograph.
Oh, nice, nice.
See, Mom, I had handshake with over 500 people today. Even my hands are aching.
Oh, well, naturally people will want to come and congratulate you in a close quarters. You know, it's just, they're happy for you. And I am extremely proud of you, darling.
Thank you, Mommy. Thank you.
Congratulations.
Thank you, Dad. Dad.
Yes.
Come on.
Thank you very much.
I don't know how to thank you. You saved my life. I would have rotted away. You saved me from virus society.
It's okay. It's okay. It's okay. You don't have to cry. Hmm? We are all very proud of you.
Bóyá ló tiẹ̀ mọ̀ wípé we thank fate that brought you here.
That's right. That's right. Yeah, it's okay. Stop crying. It's okay.
I should thank fate that brought you here.
Mom, I still can't believe it. Kosi got 11 prizes in the world.
That's right.
Yes, I know. I'm jealous. I only got one prize during my graduation.
Oh, you don't have to be. You are equally brilliant. You know, at my own time, èmi ò gba prize kankan náà.
I
Nǹkan kan ò dẹ̀ ṣẹlẹ̀ sí. It's not everybody that will be a genius like Kosara. Gbogbo wa kọ́ Ọlọ́run ò pín wa dọ́gba.
Ah, super genius? Really? Am I?
Ṣe fẹ́ ló mọ̀ ni?
Yeah, it is a good thing. Yeah, it is a good attribute to be humble.
I owe that to you, Dad.
No, it's okay. It's okay.
I admit God created me. But just like a mysterious water, you shaped me.
I will continue to worship you forever. You are my terrestrial God.
Ah, well, well. Let's say Kosi is Faith's greatest darling.
You can't say that.
You can say that again.
Mom, on that note, can I see you for a minute?
Yes, why not? If this gentleman will excuse us.
I wonder what secret mother and daughter are guarding.
Ẹ̀yin lẹ mọ̀.
Go ahead. Now, Sarah, you are free to bring your girlfriend to the party that we'll be holding for you on Saturday.
Yes, sir.
Hmm? I know you've never brought any girl home, but I want to believe you have one.
I don't have any.
Eh? If you don't have, then you're in trouble. Don't worry, I know you're just pulling my legs.
Oh, yeah. You don't have time for that.
Àṣírí ò ní pẹ́ tú.
Daddy, sit down, please.
Yes, dear. Eh? Ah, I hope we're safe.
Máa bọ̀ jàre. Come now. Mo fẹ́ lọ jẹ́ ẹnu.
Ah, yeah, sọ.
Tó bá lè jẹ́ náà sí. Ẹ fọ́ ni.
Amẹ̀bọ̀, amẹ̀bọ̀, tí ẹ jẹ́ kí n gbọ́n tó ń sọ náà.
Obìnrin la mọ̀ tó ń ṣe kí ni.
Ẹ́ you didn't tell me, you told your mother, don't worry, I'm coming back.
Daddy.
Kí ni nǹkan náà?
Ṣá wọlé wọlé.
Ọ̀rẹ́ owó ló tún fẹ́ béèrè yẹn o.
Báwo mo ṣe máa béèrè owó bíi ti báwo?
All right, mo gbọ́. What is it?
Ọkọ mi, there's something I would like to discuss with you, and I don't want you to lose your temper.
Mm. Why should I? You know I'm not giving to violent outbursts.
Yeah, yes, but just promise that you won't lose your temper.
Fine, I promise.
You promised.
Mm.
It's about Kosi and Tony.
What about them?
Ọkọ mi, actually, I think they're both in love. And
They are what?
O ti sọ pé ò ní pariwo, o ti sọ pé ò ní pariwo, o ti sọ pé ò ní lose temper ẹ̀ ló ti bẹ̀rẹ̀, o ti ń pariwo báyìí.
Farabalẹ̀, farabalẹ̀. I give it to you. You don't hide the things from me. But we're talking of something as devastating as this. How can they be in love?
I don't know about it. Mi ò tiẹ̀ mọ̀. In fact, let me just give them the credit. Mi ò mọ bó ṣe package affairs ẹ̀ tó jẹ́ pé mi ò tiẹ̀ wà suspicious of it. I have no idea. I have no slightest idea that they were having any affair.
Ha!
I don't want you to feel bad about this now.
Feel bad? Why would I feel bad about it? No, tell me, why would I feel bad about it? I mean, I didn't even have the slightest hint. Ah!
Èmi náà mọ kọ́kọ́ kọ́ lọ́n kó gbà wá lọ́wọ́ àwọn ọmọ yẹn. Wọ́n ti ń ṣe gbogbo ẹ̀, wọ́n ti ń ṣe gbogbo ẹ̀ lẹ́yìn èèyàn kó tó di pé mo wá ṣẹ̀ṣẹ̀ wá mú.
Ha!
But what do you think about the relationship? The affair?
What do I think about it? What do... Okay, let me put the same question back to you. Hmm? What do you think about it?
I don't object to it. I think I like it.
Huh?
Eh.
You don't object to it?
Mm-mm.
You think you like it?
Well, okay.
You don't object to a brother and a sister? You being in love, tẹ̀gbọ́n-tàbúrò, wọ́n fẹ́ra wọn, you don't object to it.
It's not as if pé àwa la bí wọn náà, àwa kọ́ la bí kó sá, o ti gbàgbọ́ tẹ́tí, o ti mú bí ọmọ tó ń títí, o ti gbàgbọ́ àwa kọ́ la bí, àwa kọ́ la dẹ̀jẹ̀ lé lórí, ṣé bóbìnrin ni ti wá.
Ẹ̀yin farabalẹ̀, farabalẹ̀ náà, kí ló ń sọ tó ń dùn lẹ́nu ẹ̀? Kí ló ń sọ yìí náà? Have you forgotten that Kosara is like a son to us? Ah, I mean, he has been living under this roof for over a decade now. Wo kó jẹ́ ajá. Kó jẹ́ ajá lásán kan ló bá àyàn gbé for such a long period of time. Wọ́n ti kà as a member of the family now. Ah, ọmọ tó yẹ pé we give the same privileges as our own daughter. That we finance his education. Ah, in fact, I've literally come to see him as a bona fide member of this family. Ah!
Okay, why don't you have more understanding to this? You leave it much.
Understand? Oh. Hey.
I just hope They won't ask me to leave after their discussion.
Kosi, stop being a pessimist. I believe Mom will talk to Dad into giving his consent. Let's just be optimistic.
I wish Dad would just enter and say he has given his consent.
I am hopeful he will.
Sórí ẹ, ọ̀rọ̀ Kòsára àti Tómi yìí, ẹ̀gbọ́n tàbúrò ni wọ́n, even though they are not blood relations. Eh? Ok, ṣo fẹ́ gbọ́? Ṣo fẹ́ gbọ́? Ǹjẹ́ o mọ̀ wípé mo ti ń plan wípé a máa adopt Kòsára, pàdé máa change orúkọ ẹ̀ láti Kòsára sí Arámidé, which means owó ti lára, ó ti lẹ́bí ń sẹ́yìn ẹ́ ìwọ tó wá ju bombshell yìí fún yàn.
Ọkọ mi, ẹ̀yìn ó wà okay. In fact, I thought so too. It boils down to the same thing.
Ah, lọ́nà wo?
Okay, jẹ́ ká wò from this angle. Now tí wọ́n bá fẹ́ra wọn, ṣó mọ̀ wípé Kòsára ó máa di in-law wa? In-law wa kẹ̀dẹ̀dẹ̀, ṣó mọ̀ ọkọ ọmọ wa ni, ó ti dánmọ́ wa náà nìyẹn automatically. Ẹ ó túmọ̀ sí wípé our daughter is not married to a stranger. And Kòsára fúnra rẹ̀ is not as if pé bóyá a fẹ́ fẹ́ òun náà máa lọ fẹ́yàwó níbi tá a mọ̀ tẹnu wa ò ní káwọn méjèèjì. Àwọn méjèèjì, it's just that we are going to tie, we are going to do that blood tie. A kàn máa ṣe ni that blood tie tí ò sí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. We are just going to put them together and let's consider ourselves lucky.
Lydia. I know, mo mọ̀ ẹ́ wípé you are good when it comes to subtle persuasions. Hmm? Tó bá di ká lo ète, ká ní ká weave ọ̀rọ̀ ká fi wọlé síyàn lára yẹn, good nù ẹ̀ gan. Eh? But you see, but sori measures tí wọ́n profile yìí, they're expedient. Eh? This is marriage. Marriage. Ah.
Ayo.
Eh?
Ayo, are you sure you are not subconsciously being jealous of your daughter? You know that secret jealousy tó máa ń wọ ara ọkùnrin, they will start to nag because they want to give away their daughter. Tára wọn máa máa gbóná tó máa máa jowú nítorí pé wọ́n fẹ́ fọmọ lọ́kọ.
Hello, hello, eléyìí ò secret. Kò secret, kò secret. Mo jealous, I'm jealous over my daughter. Tó bá jẹ́ ìyẹn ló fẹ́ gbọ́, I'm jealous over her. Ah, she's my only, only, only daughter kẹ́. And you know she's such a darling too. Ah, secret báwo?
Darling, but I think it is good. I mean, I mean, let's consider ourselves lucky. Àwọn ọmọ yìí, àkàtà wa náà wà, àti manage wọn, àti train wọn the way they should grow. So ó yẹ kí inú wa dùn ni. Ó túmọ̀ sí pé wọn ò lè ṣe nǹkan kan wá kan yámayàmá. Gbogbo nǹkan àti train wọn bó ṣe yẹ káyé ṣe rí, wọ́n dẹ̀ ti mọ̀. I mean, look at it from that angle that it's a blessing one way or the other.
Girl. Okay. Ah, àbí, you're right. You're very right. Hey, whatever, man, so, àti bẹ̀rẹ̀ sí ní plan wedding yẹn báyìí.
Honestly, that is just we're starting.
Okay o. Ẹ pé wọ́n wọlé o.
Oh, you are such a darling. Come here, baby.
Ẹ tọ́lá ní gbàngbẹ̀ ìjọba sí. Abáni tó kíní àmàṣe kíní halfway a máa ṣe romantic kan tí ó.
Kòsára.
Kòsára. Tómi. Okay.
Cup tèmi dà now.
Cup wo ló ṣe dúró? Ọ̀rọ̀ cup ló sì tún wà lọ́kàn ẹ̀ pẹ̀lú nǹkan tó sọ sílẹ̀ yìí.
You guys are flexing now. Where's your own cup?
Gbàgbé ọ̀rọ̀ cup or no cup. Ṣé gbogbo yóò wá okay o?
Ṣé kò yẹ kí èmi náà ní cup?
I'm telling you.
You guys are flexing now.
Sori default setting ẹ China.
Kòsára.
China ló ti lè kó yẹ kó lọ ṣe.
Kòsára, are you sure you are okay?
Why am I not okay?
Oh, wà okay.
No, you're not okay.
Báwo ló ṣe máa sọ̀rọ̀ language yẹn? How on earth ló máa sọ pé ó fẹ́ fi àbúrò ẹ̀ sílé? Your own younger sister tí gbogbo every.
You guys, let me just tell you something here.
And I don't understand.
You see, you guys are funny. Ẹ bá dẹ̀ béèrè ọ̀rọ̀ tẹ́ bá fẹ́ di ẹ̀gbọ́n náà.
Bàbá Sùwé ni wá.
You see, Tomilola is not my biological sister.
And so?
The fact that we grew up together, tí sọ pé, I mean, your biological brother and sister now.
Oh boy.
Ah, no, no, no.
You see, Tomilola's parents raised me from childhood.
Huh.
You understand? They nurtured me and they did everything to ensure that I'm a full-grown man. So what are you talking about? Tomi dẹ̀ threw a pass. And then would I just turn her off? And I'm in love with her.
Àmọ́ o, ara ló máa mú àmọ́ òdì. Nǹkan míì lára ta máa pé o.
Nǹkan tó bá pè kàn pè.
Even àwa tá jọ rẹ̀ Àbúrò ẹ̀ la mọ̀ sí.
Báwo ṣe fẹ́ now?
Èèyàn mélòó ló fẹ́ máa ṣàlàyé fún pé ah, kò ń ṣe kíní kan o, kíní kan.
Ọmọ tó jẹ́ pé èmi gan mo ti ń fún lójú, mo ti ń pè, mo ti ń jẹ́ kó mọ̀ pé.
Alaye, don't say that again. And moreover, má rò ó mọ́ nínú ọkàn ẹ̀ débi pé àlá ẹ̀ máa ṣẹ rárá. You heard me?
Ẹwà ẹwà ẹwà, ìwọ kọ́kọ́ sórí ambition tiẹ̀ kọ́kọ́ jẹ́ kó step down náà.
Òótọ́ ni náà.
But what I'm only saying is this. Kí ló fẹ́ látọ̀dọ̀ wa gan? Torí wípé nǹkan tó ń sọ yìí, wo ló ṣe explain fún wa sí pé kò kí ń ṣe biological sister. Èmi ò ní kó má fẹ́ o, but mo fẹ́ kó ro dáadáa.
Ó tiẹ̀ lè ní kí n má fẹ́ mi tó dé dúró yìí. Kí ló ṣe máa ní kí n má fẹ́ kí n tiẹ̀?
Ó dáa, kí ló fẹ́ ṣe báyìí nísìnyí gan-an?
Anyway, what I need from you guys is your support. Mo ní ìwọ kí wọ́n fún mi ní hall.
Hall.
Mo dẹ̀ ní ìwọ kí wọ́n fún mi ní màálù. A cow is enough for me. I am getting married. This is the newest couple, this is the newest groom and stuff like that. Bẹ́ẹ̀ ṣe máa support mi ni èmi ń béèrè lọ́wọ́ yín. Nothing more.
Kí la ń da wa láàmú sí? Wọ́n kàn ń làágùn, kàn ń làágùn. They've concluded already. Latest husband in town.
Ẹ̀yin lẹ ọmọ yẹn o.
At least àwa náà a ṣì máa dé level yẹn, àbí?
Definitely.
But for now, man, a ṣì wà.
Oh my God. Husband to be. It's good. It's a good ambition. Let's go. Let's plan.
I hope you guys.
Fẹ́ kúrò ní stage táwa wà.
Bọ̀bọ̀ Mr. Fine Boy, Mr.
Sí wàhálà, máa support ẹ.
Handsome Boy, I hope you guys are thinking the same way as I'm thinking.
It's okay.
Of course. Ó ṣì máa ṣẹlẹ̀ náà, but
Wọ́n àkèrè mọ́ àwa tí ń dàgbà.
Àwa ṣì máa gbàgbọ́rò díẹ̀.
Tómi, you, kò sára.
Má bàa mi deliberate lórí ẹ̀. Sorry, I'm getting married. Ó di tán, ẹ support mi ni mo need. Ah, you know I don't have any. Yes, Dad.
So, mo hope ẹ like gbogbo ẹ̀ bó ṣe rí.
Yes, Dad.
Eh?
It's fine.
It's fine.
And moreover, Tomilola loves it.
Because ẹ bá like ẹ sọ fún wa o, You can change anything tí ó bá tẹ́ yín lọ́rùn.
I know. It's okay.
I hope you like the house. Ẹ sọ fún wa ń sìn o.
Of course, mommy.
It's good, Mom. I love it.
Really?
Tó bá ti lóun lọ bàbá ẹ̀ ní ṣe bẹ́ẹ̀ mi mo design everything. I did the interior decoration. She has her father's taste, so gbọ́dọ̀ like ẹ̀.
Ọ̀dà náà kò burú. Is there any other thing you want me to get for you? Bóyá ẹ ti wo dáadáa kẹ́ wo dáadáa o, bóyá nǹkan kan ṣì kù síbi kan tán nídùú.
You mean like a wedding present or something?
Oh.
Well, anything.
Well, mommy, nǹkan kan wà tí mo fẹ́ kẹ́ present fún mi lọ́jọ́ wedding.
I'm not getting you.
There's this souvenir that my mother gave to me on her deathbed. So precious to me. And I'll be so glad tẹ́ bá lè present it for me on the wedding day because that will make me to remember her love for me.
That's nice. Well, it's natural to remember your mother on your wedding day. It's a good thing. But don't worry, whatever you want, I'll gladly oblige.
That's right.
Wow. Mom, you know I love you.
Tipẹ́tipẹ́.
Sure.
Tipẹ́tipẹ́ ni mo ti mọ̀. I loved, I loved and loved you first.
Ẹ má fi so èmi mọ́. So, Tómi, make sure pé wò late kó tó délé o. You know that. Yeah, you are still my property.
I know, I know.
Am I not your property?
Ní ìta wa junction táwa yìí.
Okay, after you guys.
Thank you, mommy.
See you soon, eh?
Ọ̀rọ̀ dàdí tó bá dẹ̀ nílé ìdílé ni kò pè mí o.
Daddy kò lè délé ni.
Àbí kó máa tẹ̀lé mi.
Tó bá nílé ìdílé ni kò jẹ́ kí n
Mummy, ẹ̀yin ẹ̀rí sọ, daddy kò lè délé ni.
Anyway, Tómi, I trust you.
Daddy, ẹ máa lọlé.
Right after you.
Ọmọ àti tòjé bó ló ṣàlọ́wọ́. My baby. No, that's it. Oh, love you, kankan. You going nowhere, you see.
I'm so happy.
I'm happy too.
Now everything is falling in place.
Yeah.
A new job for you, a new car, and now a new home.
And a good woman to get married to.
Yeah. You know, I've been thinking. I think we should take a good look at the invitations again to be sure we've not left anyone out, so the person does not take offense.
You see, of all the invitations we sent out to people, there's not going to be anyone that will be attending from my side. It's quite a depressing circumstance.
Stop it. It's not that hard. I'm sure if you go back to your village, you'll be able to trace your relatives. Yeah.
My village?
No. Mm-hmm.
Hmm.
No, jẹ́ kí yẹn jẹ́ bóyá bíi, no, iṣu yẹn gbọ́dọ̀ pé 42 o. Ẹja ọsàn yẹn 30 ni, 30. Ẹ jẹ́ tó wéyìí tó tún kún mi báyìí. No, wọ́n ní pé pálí cabin biscuit kan, sweet pálí bóyá bíi mẹ́ta. Ìyẹn ti wà bẹ́ẹ̀. Maltina, no, that Maltina must should be ọ̀dà pé one pack, one pack tító tó bá tún sì máa fi ní àwọn soft drinks kan. Ewúrẹ́ tá a ti rà tó ti ń ké wẹ́n wẹ́n láti gbà wò. Wọ́n ní ewúrẹ́ white.
Mom, what time is it?
Okay. Àní iṣu 42 sẹ́. Ó dà kò burú. Ẹ jẹ́ ìpè ẹ padà. Alright. Ah, what time is it? Kí ni I be 5:30 la wà yìí náà.
Oh, oh, there's still time now.
This is 5:30 in the morning. Sit down. You better check up your therapist. You don't want to be late for your own wedding.
Uh-uh, late. Wedding that is still 10 o'clock.
Ah, so you don't know how time flies. Before you know it, it's gbogbo ọjọ́ àti lọ. Tó bá di 7 o'clock, ń sẹ́ni tó máa bẹ́ẹ̀ ṣe irun, your hairdresser will be here. And I'm sure you have not packed the things for your honeymoon. Have you packed them? Ìyẹn náà ṣì wà bẹ́ẹ̀ tí pack ẹ̀.
No, Kosi has actually packed everything. Mom, I really want to go back to sleep. I wish I could just sleep for 1 hour. At least it will get me steady.
Ọlọ́run ò jẹ́ káyè yẹn ṣí sílẹ̀ fún ẹ. Lọ sínú store sìn. Àwọn flowers tàkó síbẹ̀ lọ máa kó wọn jáde ká bẹ̀rẹ̀ sí ní label ẹ̀ one by one by one. Àwa la máa ṣe yẹn fúnra wa wàhálà tẹ̀.
On my own wedding.
Ẹ́ẹ́ ah, ṣé lọ́mọ ọ̀dọ́ ni?
Ah.
Lọ́kọ́ kí ní jàre. Ẹ̀kọ́ la yan ṣáà ṣe.
That sounds like Kosi's car. The horn.
Ah, that's true. Ah, but he's not supposed to be here. You go and check if it's him. Go and wake the guard, ó ṣì máa máa sùn. Kò yẹ kó wà ní báyìí náà. Kí ló wá ṣe?
Maybe he came to see me.
See you bí ti báwo ní ṣe bá ti sọ fún pé kò lè wá lọ́jọ́ èyí.
Yeah.
Ah, ọkọ ìyàwó gan ara ò balẹ̀. Ẹni tí mo pè padà jáde.
Mommy.
Ṣé dáadáa ni?
Ẹ káàárọ̀.
Ilé ẹ̀yà ṣàlàáfíà ni.
Yes, sir.
Pẹ̀lú orí aago àwọn máa ń ṣe lágbára Ọlọ́run.
Àmín o.
Ẹ máa ráyọ̀ bẹ́ẹ̀ lágbára Ọlọ́run.
Àmín o.
Ìyàwó náà dẹ̀ ní mẹ́nu. Lágbára Ọlọ́run, ayọ̀ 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 ló máa já sígbà tó bá máa ṣe.
Àmín o. Àmín.
Pẹ̀lẹ́ my dear.
Yes.
But what are you doing here? Hmm? Sarah, kí ló tún wá ṣe níbí báyìí? And you know tradition forbid you to be here, to see her until after the wedding.
Mummy, ẹ fi tradition lẹ̀ nílé tí mo ti dàgbà, kí ló ń jẹ́ tradition? Ah.
Ṣé bẹ̀rẹ̀? Ṣé bẹ̀rẹ̀? Ẹ̀dá kò burú.
Mummy, ẹ ṣe rántí ẹ souvenir tí mo sọ fún yín yẹn wípé ó yẹ kẹ́ present mi lọ́jọ́ wedding?
Yes.
Yes, mi ìrántí mo wá ẹ mummy ṣe ní wrapping sheet kankan mi ìrírú àwọn.
Kò ní ìdí mú wá ṣe bí má worry, mo ti mọ bí mo ṣe máa dọ́gbọ́n gbogbo ẹ̀ mọ́ra wọn.
Ó kàn lè look presentable náà ni kó má kàn wá bẹ́ẹ̀ yẹn lásán.
Má worry, àṣebí wọ́n ni mo fẹ́ fún.
Okay.
Ah.
Time wo ni mo máa? Eléyìí tó wà bẹ́ẹ̀. Mummy, kí ló ṣẹlẹ̀?
It's dirty.
Yeah. You can just wrap it and make it neat. Present it.
Mom.
Mom, what is it now?
Mom, are you okay? Ah!
Mommy!
Daddy! Daddy! Daddy!
You can't do this to me now.
Kí ló ṣe?
Mommy, no, Mommy!
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe mọ́ mi?
Mommy!
Kí ló dé? Ẹ sún mẹ́yìn, ẹ jẹ́ kátẹ́gùn fẹ́ sí ẹ. Ìwọ, get me some milk or water or something.
Milk gbogbo wá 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 wá. Kò sọ̀rọ̀ milk fine.
Ṣé kí n pe Dr. Shuaibu ni àbí kí ló?
No, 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 you don't have to. You don't have to. You don't have to call any doctor. Just no, I just need somebody to tell me that I am not hallucinating.
Kí ló ń ṣẹlẹ̀?
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, please.
I just need somebody to tell me that everything is alright. Jọ torí ọlọ́jọ́ ìjẹ́ gbọ́dọ̀ lálàá.
Hallucinating. Kí ló ń ṣẹlẹ̀? What are you talking about now?
Ọkọ mi.
Eh?
Ọ̀rọ̀ tí aṣọ yìí. Ọ̀rọ̀ tí aṣọ tí mo ní ìtìlẹ̀ yìí.
Bó ló ti rí eléyìí?
This is àwọn aṣọ tí fúnra ara mi mo fọwọ́ ara mi ní ìtì aṣọ yìí.
But níbo ló ti rí aṣọ yìí?
Ọ̀rọ̀ tí aṣọ yìí ni. Ọkọ mi ṣe bá aṣọ sí tó yẹ wọ̀ lélẹ̀ yìí lọ́jọ́ tí bóòtù wa tó capsize yẹn. Ṣé bí aṣọ tó wọ̀ ní tó gbà tó kọ̀ dànù táwọn ọmọ táwọn ibi tó wà táyà tó pé gbà.
Where did you get this?
Òun ló mú wá fún mi, kò sára ló mú wá fún mi sí aṣọ tó yẹ pé fúnra mi mo fọwọ́ ara mi ṣe.
Ngbọ́ bo ni wọ́n ti ráṣọ?
Aṣọ tí mo wọ̀ nígbà tí mo wà ní kékeré nìyẹn.
Ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí torí Ọlọ́run o.
Kò yé mi tó wọ̀ ńgbà tó wà kékeré báwo.
Ó yà mí lẹ́nu aṣọ tó yẹ lélẹ́yìí o.
Daddy, aṣọ tí ó wà lára mi nígbà tí wọ́n rí mi he nìyẹn.
Rí ẹ̀hẹ̀ báwo, ṣé ìwọ sọnù ni?
Sir, in the village it was superstitious that ọmọ mi ni mí, pé wọ́n rí mi he lẹ́gbẹ̀ẹ́ odò ni. And everybody in the village says that ọmọ mi ni mí.
Okay. Where is your real mother?
I don't know my real mother.
Your real father ńkọ́?
I don't know either.
How? Hey, okay, fine. Ká tiẹ̀ gbọ́ pé you don't have a father, you don't have a mother, you have no relatives. But at the same time, kí ló ṣe ìwọ tí wò ṣe ṣàlàyé fóun nípa gbogbo background rẹ kó sọ everything fún?
That he did, Dad.
Àbí?
Yeah. He explained to me about some mystical connections he had with the river. But then, I discarded it like a superstitious belief.
Orí mi ṣàánú fún mi Ọlọ́run.
I'm sorry. I didn't know the details is of any significance. I'm sorry.
Ah, mo ti ẹ̀wá yí mi mú báyìí, Ọlọ́run máa ṣàánú fún mi. Ah, Ọlọ́run.
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀. Bí kí àgbẹ̀kẹ̀ yìí ti kàlẹ́ àwọn gbogbo tẹ̀ sọ yìí ti tẹ̀ fẹ́ láti sọ ní wípé kò sára àti tó yẹ bóyá ẹ bá tiẹ̀ rò rárá o, ẹ bá tiẹ̀ bí kò tiẹ̀ gbọ́dọ̀ wọn nà ó. Ẹ jẹ́ tó yẹ kọlà ní ìlàrẹ́ nà ó, jẹ́ tó yẹ kọlà ní.
Dad, let me explain, sir. They said when I was found, there was no mark on me.
Bọ́lú tí wàá rí là.
Yes, sir. Wọ́n náà wọ́n kọ ìlà yẹn fún mi láti máa fi rántí ọkọ àwọn tó ti kú àti pé kí n lè jẹ́ ẹnìkejì àwọn.
Ẹ ṣé ẹ wá ń sọ wípé kò sára ní tó yè ní báyà bí báwo?
Ẹ ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó ti wá ń fún ó ti fẹsẹ̀ méjèèjì tún báyìí náà. Ọkọ mi, ṣé o rántí ìgbà tí kò sára tó sì nígbà yẹn tí ẹ lọ sọ́sítù tó ń gba blood test, tó ń ṣe gbogbo blood test tó ní pé your DNA are together, tá a jọ argue ẹ̀ for like 2 weeks, we didn't talk in this house o. Àjọ sọ fún mi sọ wípé ẹ̀yin méjèèjì DNA yìí the same thing ni o. Tó sọ pé gbogbo òwò ẹ̀ bíi tiẹ̀ ni, bíi tiẹ̀ ni, anytime tí bá ń sọ. Ṣó ti wá rí báyìí nísìnyí pé ó ti jọra wọn, ó ti jọra wọn dákú o. Ọmọ ìlú ẹ pẹ̀lú pé gbogbo ọ̀nà ní gbogbo nǹkan ìwọ náà máa wo bó ṣe rí rè tó bá wọ bàtà ìgbéyàwó. Ah, kábíyèsí Ọlọ́run ló ti máa.
Just don't bother yourself, please.
Kò sára. Ìwọ ni tó yè.
Hmm? Don't bother yourself. We will simply cancel the wedding. Yeah, we will cancel the wedding.
Bẹ́ẹ̀ni.
Then we will instead we will have a celebration of our long lost son.
Bẹ́ẹ̀ni, yes, that's fine.
So we'll just simply tell the guests that, okay, the person that we thought was going to marry our daughter, we found out that he's our son that was lost, and now we are celebrating finding him. So that is what we just tell them. We have turned the wedding to celebration of our long lost son. Abi?
Ọmọ mi, this is Tóyè. Tóyè, ìwọ ni.
Was lost and we are found. Eh? Ṣùgbọ́n ẹ̀ta bá ní gún ẹni máa jó, abájẹ́ tí ní kò jó mọ́ wọn mú yàn sí i.
Aṣọ ẹ̀yìn.
Sọ̀rọ̀ mi yé ẹ.
Ah, Tóyè. Ah, ọkọ mi.
It is all well.
Torí Ọlọ́run tó wá gbé lẹ́sẹ̀ lójú báyìí torí Ọlọ́run. Ẹgbẹ́ ìwò lẹ́nu ìṣìwọ́ ló wá gbẹ́sẹ̀ lójú ìṣẹ̀mí máa ṣe sọ́jú ìsọjú yìí because I cannot, I mean.
It's all well and good that my lost brother has been found. It's also all well and good that we are canceling my wedding to celebrate the arrival of my brother.
I don't need to see it. I know exactly how you feel about it. I know.
No, Mom, you don't. Not with this 2 months.